Ní ọ̀sán yìí o.
Let's go.
Ọ̀rọ̀ máa jábọ́ ní àsìkò yìí. Mi mọ apá ibi tí ó bá bá oníkálukú, ṣùgbọ́n a fẹ́ tójú bọ inú ọ̀rọ̀ àwọn olóṣèlú ní Nàìjíríà. Ẹnìkan sọ fún mi ní Quadri Hamzat, ah, ẹ máa ṣọ́ra pẹ̀lú àwọn olóṣèlú yìí, ẹ ṣọ́ra kí wọ́n wàá gbé yín. Mo ní ẹ dákun, kí wọ́n là á ṣe tí wọ́n fi ara gbé a gbígbé báwo? Ìgbà tí èké mo gbé gbá òṣèlú mi ní mo fẹ́ jọ honourable mi dẹ̀ sọ pé kínní, ṣùgbọ́n a gbé ọ̀rọ̀ kan wá lọ́sàn-án yìí tó jẹ́ pé ó gba kí á discuss ẹ̀. Ṣé wá rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa tó jẹ́ pé ẹ ti wà lórí ìlà lásìkò yìí, ẹ̀yin tẹ́ ẹ ti wọlé, ẹ gbìyànjú kẹ́ bá wa share program yẹn as many as possible. Ẹ rí i pé àwọn àṣírí kan la pè é top secret lórí 2023 general election pẹ̀lú ọ̀rọ̀ ó ṣe Yorùbá Nation, ó ṣe Yorùbá Nation. Kò wá sí nǹkan tá a fi lè achieve nǹkan tá a gbé wá yẹn bí ó ṣe pé gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ bá ti wọlé, tẹ́ ẹ ti wà lórí ìlà, kí ẹ máa bá wa repost ẹ̀. Ẹ jẹ́ kó kan gbogbo àwọn tó jẹ́ àwọn olóṣèlú lára, ẹ jẹ́ kó rìn kó lọ bá oníkálukú. Kódà bẹ́ẹ̀ rí olóṣèlú tó jẹ́ pé ẹsẹ̀ ń dùn gan tí ò lè jáde kó ń lé, ẹ jù fún níbi tó bá wà kó rọra máa wo size ẹ̀ ń bẹ̀. Ẹ dẹ̀ bá wa pé gbogbo àwọn tó jẹ́ Yorùbá Nation agitators náà pé kí àwọn náà súnmọ́ tòsí. Bó tiẹ̀ jẹ́ pé DJ Babs ti mi erí lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ pé December náà ní kárí tí Yorùbá Nation yìí náà.
Àbí?
Ayé dẹ̀ ń tàka pé ẹ̀ẹ́bí kún ló lóko bí pàkúté ni ìpàdé di orí ọ̀dàn. Ṣùgbọ́n kinní kan ló ń dùn mọ́ mi nínú pé bá a ti ń súnmọ́ 2023 lòun náà súnmọ́ wa.
Bẹ́ẹ̀ni.
DJ Babs J.
Bàbá.
Ẹ já bẹ̀rẹ̀ látàpá abẹ́yẹn.
Ok.
Wọ́n lẹ̀ ṣì wà lórí point 2023 December náà.
No going back ni o, bàbá.
Ṣé ẹ mọ̀ pé mo sọ̀rọ̀ arábìnrin kan tó pè wá lórí ètò ìjọ kan tó ní òun àtọkọ òun jọ ń fa kinní kan nù ilé? Ó ní ọkọ òun ò fọ́ sí Yorùbá Nation. Ó ní ṣùgbọ́n wá ní pé nítorí ti tòun, òun fọkàn bá wọn lọ. Ó wá sọ, ìyàwó wa sọ fọ́kọ pé December làwọn máa gba kinní yẹn. Ah, ọkọ ní December ò ní hàn. Ọkọ wa ṣàlàyé fún ìyàwó ẹ̀ pé òun fún di January ending, pé tí January bá ti parí, tí ò bá ti sí Yorùbá Nation, kó yá kẹ́rù ẹ̀ kù nílé. Ọ̀nà wo lẹ fẹ́ gbà tó fi jẹ́ pé ẹ̀ ní bá ojú obìnrin jẹ́ tẹ́ fi ní yọkùn lé ọkọ?
Ẹ Alhaji, ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe.
Ẹ máa ṣí àì gbogbo ẹ tẹ́ wà lórí ìlà.
Ṣe rí, gbogbo ètò ti tò bí gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, gbogbo ètò ti tò. Ẹ jẹ́ ká lọ fọkàn balẹ̀. Yorùbá Nation yìí ní December àní àwa tún sọ fún yín Bẹ́ẹ̀ ni, ó tiẹ̀ ti parí ni, oṣù kẹwàá la fẹ́ wọ̀ yìí.
Oṣù kẹsàn-án ti fẹ́ parí o.
Àwa tún máa fi wọ́n, a máa fi wọ́n lẹ̀ pé kó ṣe independent wọn. Ṣé mo pé independent Nigeria, so called Nigeria, ó máa wáyé ní Saturday tó ń bọ̀ yìí. Àwa máa fi wọ́n lẹ̀ kó ṣe, àwa máa wá gba òmìnira tuntun títí December ìṣe.
Pé December yẹn náà ní ká sì fọkàn sí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣú ọ̀pọ̀ ẹ̀ ní bójú.
Mo wá sọ fún mo wá ibi sẹ́rí ibi tí yẹn fẹ́ sọ yín tẹ́ fẹ́ sọ yẹn gangan ni mo wá fẹ́ sọ̀rọ̀ lé lórí pé ìyàwó yẹn á wá wá síwájú ọkọ ẹ̀, á dẹ̀ bẹ̀rẹ̀, á mú orin sẹ́nu, á ní o ṣé Ọlọ́run
Ọ̀ya. ò bójú mi jẹ́.
National anthem wa nìyẹn.
Pé o ṣé Ọlọ́run ò bójú mi jẹ́ ni yóò padà kọ́ fọ́kọ ẹ̀ kàn yìí.
ò bójú mi jẹ́ níṣojú Ẹ kó máa rí ọkọ ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀tá, torí àwọn òun support ní tí ò ṣe kínní, kó má sọ pé o fẹ́ rí mi sọ ta O fẹ́ rí mi sọkọ mi lẹ́nu, bó ṣe máa mú nìyẹn.
lẹ́nu. Ah, ayé gbẹ̀ngbẹ̀, àwọn èèyàn fẹ̀sùn kàn yín lórí ètò ìjọ ní wọ́n lọ́ọ́ máa lé Yorùbá nìyí.
Wọ́n fẹ̀sùn kan Jésù gan.
Ló bá tán.
Wọ́n ní ṣèṣì pé ẹjọ́ máa lé Yorùbá mo á ní kí ló dé. Wọ́n nígbà tí ẹni Yorùbá ní ṣe pé December ti kéré jù láti gbà, pé kí lẹ míì tẹ́ fi lè máa sọ fún ẹ pé December ti kéré jù. Wọ́n ní sẹ́ ẹ̀gbọ́n nǹkan tí DJ Babs ń sọ ni pé oṣù kẹsàn-án ti parí, ó kó oṣù kẹwàá, ìkọkànlá, by December àwa dún gbọ̀ngàn. Kí lẹ ní sọ?
Ẹ mọ̀ wípé wọ́n máa sọ pé tí onígẹ̀gẹ̀ bá ń lùlù Tó gbé dání, iwájú ó kọjú sí àwọn kan, bẹ́ẹ̀ ni ẹ̀yìn ó kọjú sáwọn míì.
Bẹ́ẹ̀ ni, tó gbé dání.
Ọ̀rọ̀ tí tèmi bá ń sọ, tí mo bá gbé kalẹ̀, ibi tó bá kọjú sí lọ́dọ̀ ẹnìkan, lọ́dọ̀ Táyé kọ́ ló máa kọjú sí lọ́dọ̀ Kẹ́hìndé. Ká má ṣe gbàgbé wípé bí láyé gan ṣe rí nìsín gan, Ìdòwú gan ti ń kílèmù àkọ́bí nígbà tí Táyé Kẹ́hìndé bẹ láyé. Nípa ọ̀rọ̀ Àwọn Odùduwà Nation tí wọ́n sọ pé ayé bọ̀bọ̀ bóyá ó ti ń fọwọ́ sí júwe ilé, fọwọ́ sí júwe ilé o, ọwọ́ ọ̀tún ṣe la fi ń júwe ilé. Ṣùgbọ́n èyí tí ò lè ṣẹlẹ̀, ká mọ́ tanra wa, kò lè ṣẹlẹ̀ ni.
Ẹ mà tó padà sórí ọ̀rọ̀ yìí.
Kò lè ṣẹlẹ̀ ni.
Kí làwọn nǹkan tẹ́ ẹ rí tẹ́ ẹ fi ní kò lè ṣẹlẹ̀?
Ẹ ṣe, mo máa ń máa point kan jáde tó yẹ pé àwọn tó bá ń fẹ́ mi bá mi rìn, wọ́n máa mọ̀ pé èyí tí mo ń sọ yìí ó òótọ́ ni. Ẹ̀yin tí ẹ jáde nísìn pé no going back, ẹ fẹ́ gba Yorùbá Nation. Yorùbá máa ń sọ̀rọ̀ kan pé àṣé ìgbà yìí láàárọ̀, ṣé ìgbà yìí láàárọ̀, torí pé ẹ̀yin tẹ́ fẹ́ claim Yorùbá Nation, kí lẹ̀ ń wò nígbà tí wọ́n bẹ̀rẹ̀ governorship campaign ní gbogbo Yorùbá state? Ẹ̀yin tẹ́ fẹ́ gba Yorùbá Nation ní ilẹ̀ Yorùbá ni o.
Mò ń rí point inú tẹ́ ẹ sọ.
The same person náà
Ẹ máa múra lẹ o.
Mo mú
àwọn Yorùbá governors tẹ́ ẹ̀ bá wọn ṣe campaign, tẹ́ ẹ̀ fi dìbò, ìbò dẹ̀ lọ free and fair, tí gbogbo ẹ̀rẹ̀ sọ pé ẹ̀ tá a fẹ́ la dìbò fún. Ekiti State, wọ́n dìbò free and fair, kò sí tàjẹ̀ sílẹ̀ kankan, ẹni tí wọ́n yàn dẹ́dẹ́ fẹ́, inú gbogbo ẹ̀ dẹ́ dùn. Ọ̀ṣun State bákan náà ni. So bẹ́ẹ̀ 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 lọ. Kí wàá ní ìsìtá sọ pé ẹ fẹ́ gba Yorùbá Nation ní December? Kí ló ní plan tẹ́ ẹ ní tẹ́ fẹ́ fi gba Yorùbá Nation? Àwọn wo lẹ́yìn, ta ni leader yín?
Kò dìgbà tá a bá ń sọ plan jáde lórí afẹ́fẹ́.
Àǹtí Pamílẹ̀rìn, ẹ bá wọn dá sí i.
Ah, ó ga.
Wọ́n ní apá kìíní ń lérí, apá kejì ń lérí. Ẹ jẹ́ àmọ̀ ibo ni interest ti yín wà ń bẹ̀.
Èmi gẹ́gẹ́ bí ọmọ Yorùbá o, ibi tí ìlú ti máa dáa lèmi dúró sí.
Apá bo nílùú ti máa dà?
Ọ̀rọ̀ ibi tó bá dáa lèmi dúró sí o. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo rí wípé Nàìjíríà tá à ń pè ní Nàìjíríà, so called Nàìjíríà, kò dáa rárá, ó ti dàrú.
Ní ti dídá kò dáa.
Ní ti dídá kò dáa. Àwa fẹ́ àtúnṣe. Tí Yorùbá Nation bá máa dáa, tó bá máa ṣe é ṣe, tó bá máa bọ́ sí
Ah, mo ẹ ń emphasize lórí nǹkan kan tó bá máa.
Tó bá máa bọ́ sí.
Tó bá máa.
Tó máa bọ́ sí.
Nítorí pé bí ayé bọ̀bọ̀ ṣe sọ yẹn, ẹ rí i pé àwọn náà sọ pé preparation yẹn ó lè kù díẹ̀ káàtó, ṣùgbọ́n èmi feel pé Yorùbá Nation ní underground preparation. Ṣé wọn pé gbogbo nǹkan wọn lè máa ṣe flapapa.
Thank you.
Ṣé ni wọn lè máa ṣe flapapa? Gẹ́gẹ́ bí ẹni tó ọmọ Yorùbá rere o, èmi support Yorùbá Nation.
Ṣùgbọ́n ẹ̀ ń sọ kinní kan ẹni tí ó bá bọ́ sí.
Ṣùgbọ́n mo sọ pé- Nítorí pé àwọn ẹ mọ̀ pé èmi mò ń sọ̀rọ̀ gẹ fún, mò ń represent gbogbo èèyàn sí yẹn pé many people náà sọ pé kí ló dé tó jẹ́ pé àwọn preparations bí ayé bọ̀bọ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, àwọn kan náà wà bẹ́ẹ̀ tó jẹ́ pé wọ́n jẹ́ ọmọ Yorùbá, wọ́n fẹ́ kí Yorùbá Nation, wọ́n fẹ́, ṣùgbọ́n wọ́n wò pé preparation yẹn dàbí pé ó slow díẹ̀.
Àmọ́ DJ Babs, wọ́n ní kẹ́ ẹ gbé kinní ìwá pa wọn lọ́kàn, ẹ sọ̀rọ̀ lé lórí.
Bàbá. Ṣe rí kíní tán ní kó gbé wá yìí kò tí ì yé mi.
Ipò ni tẹ́ ẹ bá gbọ́ ilẹ̀ ti gbọ́ yẹn.
Ó dáa.
Gbọ́ yẹn.
Wọ́n ní ẹ gbé ipò president lẹ̀, wọ́n láwọn lọ́kàn.
Àwọn ló kàn.
Ẹ gbé kinní ìwá.
Ṣé wọ́n wá ń jẹ́ ká mọ̀ wípé kò yẹ kí a gba òmìnira fún ilẹ̀ bàbá wa ni àbí báwo?
For now.
For now.
Ní táwọn sọ nìyẹn.
Àwọn sọ pé for now yẹn, àwa wá sọ pé now now làwa fẹ́.
Mo bí àwọn èèyàn méjì kan léèrè irú bẹ́ẹ̀ yàtá yí bọ̀bọ̀ bó ṣe jẹ́ pé tẹ́ ẹ bá wà lórí ètò ẹ kì í yé fẹ́ hanra yín lè mọ̀. Máa bí ẹ méjèèjì, mo ní ẹ̀gbọ́n, ṣé ẹ fẹ́ Yorùbá Nation? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Ẹ fẹ́ Yorùbá Nation? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Ìgbà wo? Wọ́n ní December yìí. Mo bá bí ẹnìkejì náà tó dàbí ìtayí bọ̀bọ̀, ẹ̀gbọ́n, ṣé ẹ fẹ́ Yorùbá Nation? Wọ́n làwọn fẹ́. Wọ́n ní but kò tí ì yá. Ayé bọ̀bọ̀.
Ẹni yẹn ẹ tó ní kò sí ya yẹn, ó fẹ́ mi bá mi rìn nìyẹn.
Ó ń fẹ́ mi bá kí ló
Ẹni tó wá fẹ́ now yẹn ò fẹ́ mi bẹ́ẹ̀ mi rìn sẹ́mi tiẹ̀ travel.
Ọyẹ, kí ni ìdí tẹ́ fi lọ́fẹ̀ẹ́ mi bá yín rìn?
Ẹ jẹ́ ká bára sòótọ́ ọ̀rọ̀. Tá a bá sọ pé nǹkan ò lè ṣe é ṣe, kì í ṣe pé tèpé o, ipe a kì í ṣọmọ Yorùbá gidi, ṣùgbọ́n ká má máa dáná sídìí àrò tó yẹ pé oúnjẹ tá a fẹ́ sè gan àti ìlọ rà, a sì ń dáná sídìí àrò. Nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà lóde òní, campaign ni.
Campaign. Àwọn Yorùbá Nation náà, ṣé ẹ mọ̀ pé Yorùbá Nation ṣe rally lọ́wọ́ lónìí?
Thank you. Ibi tẹ́mi náà fẹ́ campaign lẹ́yìn ṣe, àwa ń ṣe rally.
Àwọn tí wọ́n ń ṣe rally wọn, wọn ní ká má ṣe rally wọn.
Thank you.
Ṣùgbọ́n ní Nàìjíríà, nobody will stop campaign, nobody will stop voting. Tẹ bá lẹ́ni jáde pé ẹ ní dìbò, àwọn kan máa jáde, wọ́n máa dìbò. Ibi tẹ́rù Yorùbá dẹ̀ ti ń bá mi ni wípé tẹ́yìn bá dúró pé Yorùbá ní ìṣẹ̀lẹ̀ ńlé, Ibẹ̀ làwọn Haúsá ti jáde tí wọ́n lọ máa dìbò, wọ́n á dẹ̀ dìbò fẹ́yàn tiwọn. Haúsá ti àfẹ́jẹ́ kó wá rúlu wa yẹn, á tún wá dẹrú Haúsá.
Ṣùgbọ́n tó bá wá Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìlérí táwọn Yorùbá Nation agitators tí wọ́n ń ṣe pé àwọn ò ní gbà kí election ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, tó bá wá di next year tí wọ́n wá jẹ́ kí election ṣẹlẹ̀ ńkọ́, tí wọ́n ní àwọn lágbára, torí wọ́n ní gbogbo tìbílẹ̀ tìbílẹ̀, kódà wọ́n ní tògùntògùn làwọn fi bá ń fà, wọ́n làwọn bá ń fà débi para yín ọkọ ni.
Ọdún 4 míì.
Kí lẹ rí sí yẹn? Wọ́n làwọn bá ń fà gidi gan ni. Tó bá sọ pé ó dá o, election kankan ò ní ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, tó wá di next year, tẹ́ẹ̀sì nìkan gbé kínní ìwà pẹ̀yìn ló kàn.
Olóòtú, bá a fẹ́ bá a kọ̀, election máa wà ní Nàìjíríà lágbára Ọlọ́run ní ọdún tó ń bọ̀.
Election máa wà.
Kò sẹ́ni tó lè dá election dúró Nàìjíríà. Ẹ tó máa dá dúró, àfẹ́ tó bá fẹ́ fẹ̀mí ara ẹ̀ wéwu ni o.
Aláàjì, ibi tẹ́rù ti ń bà mí gan nìyẹn o.
Àfẹ́ tó bá fẹ́ fẹ̀mí ara ẹ̀ wéwu lásán pé kò ní sí election Nàìjíríà.
Ibi tí ẹ̀rù ti ń bà mí gan nìyẹn o.
Kí lẹ ló ń bà yín lẹ́rù?
Ẹ̀yin tẹ́ sọ pé kò ní sí election, kí lẹ̀ ń wò nígbà tí gbogbo wọn tó ń gba form nomination? Kí lẹ̀ ń gbà táwọn governorship wọlé?
Ah, àwọn òṣàjínigbé, àwọn òde ní irọ́.
Kí lẹ̀ ń wò lè jáde gbà pé kò ní sí election?
Irọ́. Wọn ò dí àwa lọ́wọ́ ń pé káwa má ṣe nǹkan táwa fẹ́ ṣe.
Kò sẹ́ni tó lè stop election.
Wọn ò dí àwa lọ́wọ́ ń pé ká má ṣe nǹkan fẹ́ ṣe o.
Tó dẹ̀ ń dùn èmi ni wípé a máa fi àyè sílẹ̀ fún àwọn Haúsá láti lọ dìbò fún ọmọ Haúsá wọn.
Ẹ gbọ́, DJ Babs.
Wọ́n pera wọn ní born to rule, adẹ̀ tí wọ́n fọ èèyàn lẹ̀ fún wọn.
Nǹkan tó ń bà mí lẹ́rù gan nìyẹn wípé ṣé bí nǹkan ṣe ń lọ yìí, ṣé tí wọ́n bá sọ wípé nítorí Yorùbá Nation agitators, wọn ò ní gbà, wọ́n ti sọ pé àwọn ò ní gbà.
Àwọn kan ní wọ́n lágídí ni pé
pé àwọn ní wọn ò ní gbà sẹ́ ẹ̀ pé kò lè sí election.
Ta ló lè stop federal government pé kò ní síbò?
Kìíní ìfẹ́ mọ ṣọ́ọ̀kì mi o.
Ta ló lè stop federal government?
Ayi, DJ Babs, ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan bẹ, ayé fi ẹ̀sùn kan kàn yín sí.
Bàbá.
Ẹ̀sùn kí?
Ẹ̀ sì ti defend ẹ̀. Ayé ní ẹ ti ń sọ tipẹ́ pé kò ní síbò. Ẹ ti wà lẹ́nu ìlérí tipẹ́. Wọ́n ní ṣùgbọ́n nígbà tó di àsìkò tó fẹ́ dìbò Èkìtì, kí ló dé tẹ́ fi jẹ́ wọn ó dì tèkìtì lọ bẹ́ẹ̀, bọ́yọ́sẹ̀ 2 lẹ́yìn ìgbà yẹn wọ́n tún dìbò tìpínlẹ̀ Ọ̀ṣun.
Ọ̀ṣun lọ.
Ẹ defend ẹ̀.
Gẹ́gẹ́ bí nǹkan Thank you, ẹ ṣe gan olóòtú. Gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ, gbogbo wa la mọ nǹkan tí wọ́n ṣe fún Yorùbá agitators. Àwọn fúnra wọn, ẹ̀yin náà rí ipa tí olóyè Sunday Igboho tó gbogbo Akitiyan wọn lórí wípé a fẹ́ ṣe rally lásán, ẹ̀rí tí wọ́n fojú wa kàn.
Akitiyan.
Tẹ ẹ ti sọ ẹ ǹpẹ́ yìí ti sọ pé ẹ ní gbà fún.
Àwa náà wà nígbà ṣe rí gbogbo èyí tí wọ́n ti ṣe sẹ́yìn yẹn o, wọ́n kàn ṣe exercise ni o.
Ṣé pé gbogbo àwọn ìbò Ọ̀ṣun, Èkìtì?
Gbogbo yẹn wọ́n ń ṣe exercise ni. Nígbà tó bá èyí tó jẹ́ the main ìbò gangan ló ń bọ̀ lọ́nà yìí. Ṣé mọ̀ pé ìbò yẹn kò bọ́, ká ní pé ìbò wọn lọ bọ́ sí ìgbà tó jẹ́ general election, ìbò tí wọn ò bọ́ sí general election Lọ fojú fò.
lẹ́ẹ̀kan ṣe fojú fò ó.
Then gbogbo ìgbà yẹn a fi ń sọ̀tà àwọn tí àwọn òṣèlú tí wọ́n dálẹ̀ sáàrin wa, torí gbogbo wa la rí n tó ṣẹlẹ̀ tọ́lọ̀ fẹ̀sùn kọ́ ẹni ẹlẹ́ni lórí nǹkan tí ò ṣe, tọ́jálé tọ́jálé, tọ́fọ́lé, tọ́ ṣe gbogbo ẹ̀.
Ìyẹn lọ́fà tẹ́ fi ń fìyẹn gbáradì, àbí?
Bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan tí kò wáyé wọn mọ́ gan-an nìyẹn. Ìgbà tí wọn ò mọ bí gbogbo plan yẹn ṣe ń lọ mọ́.
Pé wọn ò mọ̀dí abájọ.
Wọn ò mọ̀dí abájọ. Wọ́n ṣà ń wá gbogbo ọ̀nà, wọ́n ń wá gbogbo ọ̀nà tí wọ́n fẹ́ fi stop Yorùbá Nation.
Ẹ àwọn Yorùbá Nation yẹn, ẹ DJ Babs, nǹkan tó tún bà mí lẹ́rù, ẹ olóòtú, bí nǹkan tí mò ń sọ lẹ́ǹkan ni pé lára àwọn tí wọ́n jẹ́ agitators tí wọ́n the so called tó ń fara pamọ́ pé àwọn jẹ́ Yorùbá Nation, ẹnìkan afẹsẹ̀ abọ́ ọba kan nísìnyí tó ní tí presidency ò bá ti bọ́ sápá bí, àwọn máa darapọ̀ mọ́ Yorùbá Nation. Ẹ rí i pé irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn nísìnyí báyìí, wọ́n jẹ́ ká máa wò ó pé ṣé àwa Yorùbá gan ṣàrílì mọ nǹkan tá a fẹ́, because àwọn kan wọ́n play along pẹ̀lú àwọn olóṣèlú Nàìjíríà.
Àwọn yẹn gangan ló yẹ ká wá pè ní ọmọ àlè Yorùbá.
Ẹ̀hẹ́n, wọ́n play along pẹ̀lú àwọn olóṣèlú Nàìjíríà.
Ẹ lóòótọ́ ni.
Wọ́n tún play along pẹ̀lú àwọn Yorùbá Nation.
Àmọ́ ọ̀rọ̀ kan sọ sí mi lọ́kàn, Ayébọ̀bọ̀ ló dẹ̀ ní ọ̀rọ̀ yẹn o. Ayébọ̀bọ̀ lè ní àwọn ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ àti gbogbo òṣèlè tá a rí pé ó ṣẹlẹ̀. Ẹ̀yin tẹ̀ wá lórílẹ̀, má gbàgbé o, bẹ́ẹ̀ ṣe ń bá wa share rẹ̀ yẹn, máa continue láti máa share ẹ̀, ẹ máa share ẹ̀, kẹ́ ẹ máa spread ẹ̀ káàkiri. Ọ̀rọ̀ tẹ́ pé gbogbo wa náà lájọ máa dá sí ni. Nígbà bá tásìkò gan àti ẹ̀ṣojú òpó lẹ̀. Ayé lẹ́nìí, wọ́n pe ìpàdé àlàáfíà l'Àbújá. Wọ́n ní gbogbo àwọn tí ó fẹ́ díje fún ipò ààrẹ, wọ́n ní kán wá fọwọ́ síwèé àdéhùn pé kò ní sí wàhálà. Ṣùgbọ́n a rí i pé Tinubu ò yọjú, Shettima ló yọjú. Àwọn kan wá ń sọ̀rọ̀, wọ́n ń fẹ̀sùn kàn ìbẹ́ ṣe ni wọ́n gbé kínní wá. Wọ́n ní ṣé kìí ṣe pé Shettima ní next president, pé torí pé bọ́n ṣe wo kínní pé irú èní yìí Kò yẹ kí Tinubu mọ̀ sí lórí ìjókòó ní Àbújá.
Ẹ gbogbo
Wọ́n ní kí nìkan tẹ̀lé sọ tó fi jẹ́ pé Shettima, gbogbo wọn yòókù, àwọn gangan náà yọjú.
Gbogbo alámọ̀ pé kí wọ́n tó pè wọ́n lónìí pé bàbá Tinubu kò sí lára.
Wọn sí around.
Wọn sí ní Nàìjíríà. So tó bá pe meeting, ìyẹn ò ní pé ibi tó wà pé kó máa sáré fly bọ̀ lé. Nígbà tí igbákejì ẹ̀ wà ń bẹ̀, igbákejì ẹ̀ lè lọ síbẹ̀ kó lọ dúró fún un.
Kí ni?
Ó ní Shettima ṣe wà ń bẹ̀.
Ẹni Tinubu ò sí around, níbo Tinubu lọ?
Bàbá ti lọ ìlú òkèèrè.
Kí ló lọ ṣe ń bẹ̀?
Ní time yìí, lásìkò yìí.
Kí ló ṣe ń bẹ̀ ní àsìkò yìí?
Àwọn tá à sọ nìyẹn.
Ẹ̀hún nìyẹn, wọn ò tiẹ̀ tí ì débi ipò, wọn ò tí ì gbélé wọn lọ́wọ́, wọ́n ti ń lọ ìlú òkèèrè.
Everybody have his own assignment.
Kò sí wàhálà.
Ó ní assignment.
Kò sí wàhálà, a sọ pé wọn
Orílẹ̀-èdè la gbélé wọn lọ́wọ́ yìí o.
A ní kò sí wọn, a ní wọn ní assignment, a ní wọn ní assignment. Wọn ò tí ì gbé kínní ilé wọn lọ́wọ́, kò tí ì máa wọ̀ wọ́n lọ́rùn, wọ́n ti ń lọ òkèèrè, wọ́n ti lọ ń gba treatment.
Ẹgbọ́n ṣe ẹ̀dẹ̀ ṣú ọ̀pẹ tí káti ẹ̀kí gbé kínní ọ̀hún lẹ́yìn lóòótọ́ lò tán tiẹ̀ ní ẹgbà.
Ṣé wọn ò ní gbọ̀n?
Ṣé kìí ṣe pé bẹ́ẹ̀ ṣe mọ travel gbogbo gbà rè?
Àjàlá travel lọ́ọ́ máa di.
Àwa la máa tún Nàìjíríà ṣe.
Ẹ̀yin dà?
Ẹ̀yin lẹ́ẹ̀tún ṣe.
Bọ́lá Ahmed Tinubu ló máa tún Nàìjíríà ṣe.
Ṣe rí ayé bọ̀bọ̀, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, ó jẹ́ kó jọ mí lójú o. Bẹ́ẹ̀ ṣe ń sọ pé wọ́n máa túnṣe, wọ́n máa túnṣe náà rèé o.
Bẹ́ẹ̀ ni.
Ah, wọ́n máa túnṣe, wọ́n máa túnṣe náà rèé o.
Ẹ jẹ́ kí bàbá ó san ọjọ́, bàbá ò rí kankan san. Wọn ò rí anything, wọn ò rí anything san.
DJ Babs ti dàrú o.
Bẹ́ẹ̀ ni.
Àbí
Wọ́n jẹ́ kí bàbá sọjọ́, bàbá sọjú, wọ́n ṣe kínní.
Wọ́n lulẹ̀.
Wọ́n àti ẹ̀ lulẹ̀, wọ́n fẹ́.
Ṣé ìṣe pé ọgbọ́n àti tún tà wá fún àwọn ará òkè ọ̀yà tún bá lọ yìí
Thank you.
Àmọ́ ẹ̀yin oní Yorùbá Nation dé, ẹ̀yin náà ní query.
Bàbá.
Bẹ́ẹ̀ni.
Kí ni query wa o?
December ṣe rí, ẹ má bójú àwọn èèyàn jẹ́ o.
Aláàtí sọ sẹ́ẹ̀.
Ṣe é pé December, ẹ jọ, ẹ bó fẹ́ kẹ́ ẹ fẹ́nu ara yín sọ, oṣù mélòó ló kù báyìí?
Oṣù 2.
Oṣù 2 ló ṣẹ́kù.
Bẹ́ẹ̀ ni, tá bá ti lè wọ.
Mẹ́ta tiẹ̀ ní.
Tá bá ti lè wọ, a máa wọ October.
Lọ́yìn bọ́yọ̀ tó láàbí kankan.
November, December, ẹ̀yin ẹ má worry.
Ó dá DJ Babs lójú pa.
Oṣù ọ̀pá.
DJ Babs, kà mọ́ worry.
Bẹ́ẹ̀ ni.
DJ Babs.
Bàbá.
Ẹni kì í mọ́ worry.
Àníkẹ́ má worry.
Mo wà lórí ètò ní.
Àfi tó bá jẹ́ wípé wọ́n fẹ́ ti nǹkan míì bọ̀ lókù.
Ah, àfẹ́ àfi àfẹ́ àfẹ́.
Bọ̀ kò wá sí ẹ máa gbọ́ mi, kò sí bó ṣe lè jẹ́, Ọlọ́run tó wà lókè yìí afagbára ẹ̀ hàn.
Ẹnìkan ní ayé bọ̀bọ̀ is funny.
Wọ́n mọ̀ kọ́ fọ́ ni.
Ah, ṣé ayé bọ̀bọ̀ mọ̀ ṣàwádà?
Ẹ jẹ́ ká tẹ̀ bára sọ̀tọ̀ ọ̀rọ̀. Nígbà táwa sọ pé Yorùbá àdá, ta la fẹ́ dìbò fún? Ṣé ìran ọ̀tẹ̀ tá à ń ṣe náà ló yẹ ká sì máa ṣe lọ? Ìran ọ̀tẹ̀ tá a ṣe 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 tí yóò gbé wá débi kankan.
Sọ́tẹ̀ lélẹ̀.
Ìran ọ̀tẹ̀ la ṣe nígbà yẹn Awólọ́wọ̀, ìran ọ̀tẹ̀ la ṣe nígbà yẹn MKO Abiola, ìran ọ̀tẹ̀ la tún fẹ́ ṣe nígbà yẹn Tinubu.
Ẹ bọ́ ṣe Ayé bọ̀bọ̀.
Ṣé ìran ọ̀tẹ̀ la fẹ́ máa ṣe Haúsá la fẹ́ máa tẹ̀lé?
Ayé bọ̀bọ̀, ṣe mọ̀ pé àwọn tá à ń sọ yìí, àwọn yìí, àwọn olóṣèlú tá à ń sọ yìí náà, àwọn yìí náà, kò sí gbogbo nǹkan tẹ́ sọ yẹn tó ṣẹ̀yìn wọn.
Office,
Irú Tinubu ń sìn admin in politics, gbogbo nǹkan tó lẹ̀ ń sọ yìí kò ṣẹ̀yìn wọn.
Thank you.
Ṣé rí ẹ̀yin méjèèjì?
Àwọn wo ni wọ́n wá ń ṣe ọ̀tẹ̀?
Kí ni Tinubu ṣe tí ó ṣe? Kí ni Tinubu ṣe tí ó ṣe?
Ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà àti bí gbogbo nǹkan ṣe dàrú yìí.
Tinubu as governor in Lagos State, kí ló ṣe? Àgbàdo tó kúrò ní governor, post wo ló dì mú?
Ẹ kò mí lò.
Ṣé ní mínísítà mú ni àbí kí ló dì mú?
Ìyẹn ò mí lò nínú gbogbo alámọ̀ pé ní òṣèlú Nàìjíríà ó di kan
Ọ̀dà.
Tinubu was in power.
mú. Ó lè jẹ́ godfather.
Àmọ́ ẹ wá o.
Ó lè wà nísàlẹ̀.
Godfather ni, kì í ṣe kó lè jẹ́ godfather ni.
Ayé Ayé, ṣé èsì pé ẹ fẹ́ mọ gbé ẹ fẹ́ mọ ríìpù wa?
Wọ́n rí bu ọ̀rọ̀ already.
Ṣé Tinubu ló rù ọkọ ló rù Nàìjíríà?
Ọ̀dẹ̀ ẹ̀jẹ̀ ìbí yín léèrè kéde kan.
Tó bá pa Buhari kalẹ̀, fẹ́ kó ló rù Nàìjíríà.
Ẹ ti mọ ibi tá à ń bọ́rọ̀ bọ̀. Ayé, ayé.
Ayé le.
Ọ̀dà ẹja ṣe báyìí, á tù ayé ni. Bóyá tá a bá tù wọ́n, máa padà sọ̀kọ́m fún Yorùbá Nation. Mo fẹ́ kẹ́ ẹ fóun tútù bá ayé sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ó dàbí pé àwọn ajẹ́rìí Jèhófà tí wọ́n bá fọ́n sàdúgbò báyìí, tí wọ́n ń ká, tí wọ́n ń ṣe ẹ̀ pípù yẹn fọ́ ni.
Mi ò sọ pé Yorùbá Nation ò dáa o. Yorùbá Nation náà, ẹ̀tọ́ aráàlú náà ń jà fún, ẹ̀tọ́ Yorùbá.
Àwọn èèyàn tí ìjẹ́ ká sọ̀rọ̀, wọ́n fẹ́ wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀ o.
Ọ̀nà tí wọ́n ń gbé
Àwọn èèyàn fẹ́ bá yín sọ̀rọ̀ o. Ẹ ló ẹ káàsán o.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀ lẹ́sà o. Apá abolẹ̀ tí ń pè wọ́n, ẹ dákun o.
Jámánì la ti ń pè.
Àti Jámánì.
Ah, ẹ káàbọ̀.
Ẹ dákun, ta lẹ support inú wọn o? Studio ń gbóná rọ̀lẹ́ yìí o.
Mo fara mọ́ Yorùbá Nation. Sẹ́yìn pé mo sọ fún yín, mo ní kò sí election.
Thank you.
Àwọn àti wá ń tanra wa.
Ayé wọn lẹ̀ ń tara yín.
Kò sí election.
Ẹ̀yin tẹ́ jókòó ní òtútù ẹ̀ sí Nàìjíríà, ẹni ò sí election. Tẹ́ bá gbégbá election kalẹ̀.
Ah, ẹ ṣe wá ń tanra yín.
Are you going to tell them that kò lè sí election ni?
Kò sí election.
Ẹ̀gbọ́n mi, ó yẹ ẹ là wá lọ́yẹ̀ reason tẹ́ fi ní kò lè ṣe election.
Ẹ ṣe, olóòtú.
DJ Babs, ẹ kú oríire, point number one.
Bẹ́ẹ̀ ni.
Number one, ní this week, wọ́n how many soja náà pa ní Enugu?
Thank you.
Ọ̀nù gọ́ọ̀mẹ̀, ẹ bá mi sọ. So settle.
Wọn ò tí ì rí settle báyìí.
South West ńkọ́?
Ó sad.
Lánàá alánàá, lánàá alánàá, wọ́n sì lọ nínú Ìgàngàn.
Bẹ́ẹ̀ni.
Nínú Ìgàngán yẹn.
Wọ́n lọ pa àwọn ọlọ́pàá.
Wọ́n lọ pa àwọn ọlọ́pàá.
Inú ẹ máa gbọ́ mi, ní Ìkòròdú, ẹ rí àwọn Catholic tó ń rí ta ló fẹ́ fi pa.
Nàìjíríà ò work.
Lẹ́kìtì, number three, Akérèdọ́lù àti federal government versus federal government.
Wọ́n bára wọn fà lọ́wọ́.
Ẹ dẹ̀ sọ pé ẹ fẹ́ selection, ṣé election lè possible?
But ọ̀rọ̀ tí Ayébọ̀bọ̀ ń sọ ni pé ìjọ àwọn làwọn wà ní power, pé ṣé ẹ mọ̀ pé àwọn lágbára ju Yorùbá Nation lọ ni.
Ah, ó ga o.
Ẹ wò ẹ, ó dà pé I'm sorry to say, ó dà pé wọn ò dá nǹkan kan mọ̀ ṣá.
Ẹ ṣé, brother mi, ẹ ṣé. Yorùbá Nation now now sẹ́.
Media pretend kíní gbà mo wà ní Naija, mi mú mọ bó ṣe ń lọ game yẹn tó ti yé.
Game.
Eléyìí ò kì í sọ̀rọ̀ game bàbá àjẹ̀bú.
Why tí ẹ lè stop wọn gbà tí Èkìtì governorship election tí wọ́n ṣe? Why tí ẹ lè stop tọ̀sí governorship election?
Ẹ fìyẹn lẹ̀, ẹ fìyẹn lẹ̀.
Ẹ lè stop Nigeria election, federal government ẹ lè stop wọn.
Ó dìgbà yẹn Ó dìgbà yẹn.
It must hold next year. Àwọn tó bá kàn jáde pé wọ́n fẹ́ stop ẹ̀, wọ́n kàn fẹ́ fẹ́ lára wọn léwu ni.
Tí n bá Mi ní láti máa ní pé mò ń lérí. Tí n bá sọ pé mò ń, ó rà pé ẹ̀ ń bọ́ lòun lérí ni.
Ah, bọ́lá lérí.
So ti yẹ má tanra yín. I'm sorry to say, ó rà pé ẹ mọ nǹkan tẹ̀ ń ṣe ni, because nígbà tó ń wà ní Àbújá lẹ́ni, tí wọ́n rí Tinubu ń bẹ̀.
Ló bá tán.
Náà kò rí ń bẹ́ẹ̀ o.
Wọ́n ní wọ́n rìnrìn àjò, wọ́n rìnrìn àjò
Wọ́n ní travel ni o.
Wọ́n ní bàbá travel.
Ṣé bí Òṣòmọlẹ̀ gbẹnu ní àná ní Channel Television, ó lóun mọ̀ bóyá wà Nàìjíríà, bóyá kò sí Nàìjíríà.
Gbogbo aláwọ̀ ẹgbẹ́ Tinubu travel ní this week, ó travel ni.
Ìtí ẹ wá sọ fún yín náà nìyẹn pé ṣerú àsìkò lọ́yẹ̀kan travel ni.
Èyí lè tra.
No, ẹ má ìkan tara wa.
Ṣé fún ní wọn fún ní house arrest now? Ìgbà tí wọ́n fún ní house arrest.
Pé mo ní kò sí election, ẹ̀yin sọ pé election wà, mo dẹ̀ ní ó dìgbà yẹn ná, ṣe bí ó kó oṣù 2. Tó bá dìgbà yẹn.
Thank you.
Ok, ẹ ṣeun.
Secret yẹn ló fẹ́ ká leak àdẹ̀ ní leak ẹ̀ jáde.
Ẹ ṣeun, ẹ̀gbọ́n mi.
Wọ́n fẹ́ ká leak secret yẹn ni, but à ní leak ẹ̀.
Ẹ ṣeun. Ah, ẹlú, ẹ kúrọ̀lẹ́, mi tiẹ̀ tí nìkan pé ẹ kúrọ̀lẹ́ sà.
Ah,
Hello.
Àwọn èèyàn ti ń gbádùn ẹ̀ ní wọ́n gbádùn ètò ẹ̀, wọ́n pè wá.
Hello. Ah, a jẹ́ pé gbogbo ẹ̀yin tó bá yẹ pé ẹ ti mọ studio line wọn gbà yẹn, ẹ lè máa try láti pè wọlé gbà yẹn o.
Àwọn tí ò mọ̀ náà, ẹ sọ fún wọn.
Ẹ a ti ẹ̀rù pé ká discuss díẹ̀ kó tó di pé a máa ní, ṣùgbọ́n dàbí pé n tó bá kọjú sẹ́nìkan. Ẹ kúrọ̀lẹ́.
Kúrọ̀lẹ́, ẹ kú ètò.
Àwa rèé o, apá abúlé tí ń pè wá.
Àti Dublin mo ti ń pè.
Láti Dublin, Ireland. Tálẹ̀ dìbò fún, tálẹ̀ support inú àwọn tó ń bára wọn fà báyìí o?
Wàláì, mo dìbò fún Yorùbá Nation.
Ee, ẹ pàdé ìyẹn
Thank you, thank you, thank you. Ah.
Ayé bọ̀bọ̀ ṣèkínní.
Wọ́n lulẹ̀.
Wọ́n lulẹ̀.
Àwo òdúró ní Ọ̀yọ́ má you shall stand, àwo iṣẹ́ rúmọ̀.
Ah.
Ah.
We stand on our own Yorùbá Nation.
Ah. Ayé bọ̀bọ̀.
By the special grace of God, Yorùbá Nation will start by December.
Amen.
December yìí náà ni.
Amen.
Àdúpẹ́ o.
Ẹ kó tì mí, ẹ sọ wípé nìkan sọ, ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ní wípé tí wọ́n ti dìbò fún, bọ́n ṣe sọ, ẹni tá a ti dìbò fún tó ti ń lọ sí kinní tán lọ ń gba mi, ẹ má jẹ́ àsọ tán.
December yìí náà ni.
Ẹ má jẹ́ asọ́tàn, wọ́n máa sọ pé kinní kan ni.
Àwọn tó jẹ́ pé a tún rí picture wọn lónìí náà, wọ́n tún ti ṣe kinní sí kinní yẹn, ẹ má tún yà sọ tán.
Bẹ́ẹ̀ ni.
Àyíká gbé pamọ́.
Ẹ̀yin àmọ́ torí pé gbogbo tójú bá rí náà kọ́ lẹ́nu lè sọ.
Àwọn náà sọ pé kinní,
Gbogbo ẹ̀ náà kọ́ láì làwọn náà ń sọ.
Bẹ́ẹ̀ ni jàre, wọ́n nígbà kan ṣe governor, wọ́n ní pé wọ́n nígbà kan ṣe governor pé wọ́n ti gbó kankan mú ìtàn dìbò, ìtàn dìmú lẹ́kì, ìtàn dìmú lẹ́kọ̀ọ́, kí náà rí ṣe sí ṣùgbọ́n pa wá náà ni.
Bẹ́ẹ̀ ni.
And we are now talking, ṣé rò pa àwọn ọmọ Nàìjíríà, wọ́n rò pa fool ni? We are not that.
Bèbí ti ṣẹ́jú.
Bèbí ṣẹ́jú.
Ṣé bèbí tó máa ṣẹ́jú ni?
Nǹkan tí ò yé wọn pọ̀ ju tó yé wọn lọ. Ẹ kàn lè sọ pọ́n láwọn èrò lẹ́yìn, ẹ má jẹ́ ntọ́ yín, iye àwọn tán máa wọ́n tí ẹ lè àbọ̀n ti dìbò ni ká kúrú fẹ́ tó bá níbò máa wá Nàìjíríà dáa fún kò ní yẹ. Ó dàbọ̀.
Ẹ ṣeun.
Ẹ ṣe, ẹ ṣe.
Ẹ̀yin ayé bọ̀bọ̀, ẹ̀yin náà máa fẹ́ kẹ́ ẹ defend ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Àwọn èèyàn ń bínú, wọn ní ẹ ti ṣèkínní ẹ lulẹ̀ o.
Kò sí téèyàn lè fẹnu ẹ̀ sọ pé ẹ kò sẹ́ni tí ò lè jáde pé ẹ December ẹ kò ní síbò, kò ní síbò. Ìgbà tí federal government tó máa ti slate date ìbò down, káwa akọni tó máa jáde pé irọ́ ni, kò ní síbò.
Ẹ wò, ká má parọ́, ká má tẹ̀lé.
Síbẹ̀síbẹ̀.
Ó ti sú àwọn èèyàn. Nàìjíríà sú àwọn èèyàn, inú àwọn èèyàn ò dùn, àwọn èèyàn ló ń jẹjẹ, wọn ò ríṣẹ́
Ẹ kó tó kí màá tiẹ̀ bí ẹ ló ẹ kúrọ̀ lẹ́.
Ẹ Prince Adédàmọ́lá Heritage ló ń sọ̀rọ̀ láti Abẹ́òkúta, Nàìjíríà.
Ah, ẹ ṣeun láti Nàìjíríà, Prince Adédàmọ́lá Heritage.
Àwọn tó wà Nàìjíríà nìyẹn.
Tó àwọn kan ní Nàìjíríà dẹrùn.
Ok.
Àwọn kan ní Nàìjíríà ò dẹrùn. Ẹ jọ̀ọ́, ẹ kọ́kọ́ já wa sí ná. Èwo ni ó ń lọ lọ́wọ́ Nàìjíríà nu méjèèjì?
Àrùn ojúlọ̀rọ̀ làrùn tó wà nílẹ̀ yìí. Gbogbo wa la mọ̀ pé nǹkan ò ṣẹnu rẹ̀ ń lu yìí. Nǹkan ò dáa.
Ta lè wá bá lọ?
Àwọn ìbéèrè kan. Yorùbá Nation lèmi o, from A to Z. From one to uncountable.
Ah, ó parí nbí nọ́mbà parí sí náà nìyẹn.
Yorùbá Nation ni mí o. Ó tó bèrè question kan lọ́wọ́ ayé bọ̀bọ̀ ṣọ́ ń gbọ́ mi ṣá.
Àwọn ń gbọ́ yín dáadáa.
Ayé bàbá ń gbà.
Dígbàdígbà la dúró.
À ń pọ̀rọ̀ ìláwè, ó ná ronú báyìí o.
Bẹ́ẹ̀ ni.
Àkọ́kọ́, ìgbà tí BBC World News fẹ́ fi picture APC candidate ní Nàìjíríà sílẹ̀, ṣé mọ̀ pé Shettima náà ṣòwò abẹ́ mọ̀?
Pé ṣé lẹ́nìí?
Èní kan bóyá last week nìkan tí mo sọ yìí o, Picture Shettima náà ṣòwò àti APC candidate, ṣé ẹ mọ̀ abẹ́ tí gbọ́ yẹn?
Ah, ah.
Àwọn etí ayé bọ̀bọ̀ wa ń sọ ni pé wọ́n ní igbákejì ẹ̀ ní pé ó lè represent ẹ̀ anyway.
Fine. Program tó dẹ̀ ṣe lé designated program, so Shettima ló máa sign as a president. Àwọn máa lọ, àwọn máa àtúbàtì wa, àwọn sọ pé àdìbò fún Tinubu àbí ta ló máa rù.
There's fire on the mountain.
Ayé bọ̀bọ̀ wọn bá yẹ wí, wọ́n ní ẹ dáhùn.
Àwọn nǹkan tó yẹ ká ti máa mọ̀ pé but they are fooling us, but a máa káwọ́ gbéra ìbò yìí o. We have been voting since 1960. Kí la rí? Kí la rí?
Ayé bọ̀bọ̀ wọn ni.
Wọ́n ṣe fún Abiola, ẹ̀ ń parí pé Yorùbá, Yorùbá, Yorùbá kọ́ ni o. These people, they know what they are doing. Wọ́n máa gba yín
Sẹ́yìn Yorùbá ṣe ìdìbò fún Abíọ́lá? Ṣé bẹ́ẹ̀ ṣọ̀tá Abíọ́lá ni ẹ ṣọ̀tá Awólọ́wọ̀ ni?
Yorùbá dìbò Abíọ́lá.
Bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ l'Abíọ́lá ò rí bò rárá ní South West.
Awólọ́wọ̀ wọ́n di o.
Bẹ́ẹ̀ l'Abíọ́lá ò rí bò rárá ní South West. Ìlú ẹ̀ tó jẹ́ Abẹ́òkúta tí mo wà yìí, mo mọ bọ́ ṣe dìbò pa fún bí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n di o.
Wọ́n dì í.
Nigerians di.
Wọ́n dì í.
So ẹ̀gbọ́n, kásámọ̀ retí ní December.
Wọ́n di pa. Wọ́n di pa. Pẹ̀lú ògo Ọlọ́run, nítorí Ọlọ́run tí mo ń sìn, Ọlọ́run á ṣe nírọ̀rùn.
Àmì Ọlọ́run.
Tó ayé bọ̀bọ̀.
Láàjẹ́ ní ṣe ìyọ̀kan ṣàwátì nínú gbogbo àdájọ́.
Àmì.
Kò ní nira fún wa.
Àgbàdúrà bẹ̀ nìyẹn.
Ẹ ṣeun, ẹ ṣeun, adúpẹ́ o.
Ẹ̀gbọ́n mi, kò ní bàjẹ́ fún yín.
Afẹ́fẹ́ gangan.
Ẹ ṣeun gan ni.
DJ, mò ń gbádùn yín.
Bàbá, Yorùbá Nation now now.
A ti bẹ̀rẹ̀ campaign o.
No going back.
A ti bẹ̀rẹ̀ campaign.
Ayé bọ̀bọ̀ láwọn ti ayé bọ̀bọ̀.
Kò sí wàhálà, wọ́n lè ṣe campaign, but àwa náà ti bẹ̀rẹ̀ rally.
Ó yá, let's go.
Àwa náà ti bẹ̀rẹ̀ rally.
Mr. Quadri.
Yes sir.
Ṣé ẹ gbọ́ mi?
Mo ń gbọ́ yín dáadáa.
Ṣòwòrẹ́ wá, ó wá tó àṣírí wọn last time pé àwọn tó ń ṣe 1 million move fún Tinubu, tó ń ṣe 1 million move fún Obidient, tó ń ṣe 1 million move fún Atiku, wọ́n lọ fún wọn 1,000 sábó. Ẹ̀jẹ̀ ọ̀pọ̀ ti kébi pa wá lù ìgàn. Kò sí tó máa fún wa ń pẹ́yìn báyìí, àwọn máa sáré tẹ̀lé wọn ni. Wọ́n mọ̀ nǹkan tó ń ṣe gan, wọ́n kọ́kọ́ febi pa yín, wọ́n ti gbogbo bọ́dà sáfù. Wọ́n mọ̀ pé táwọn bá fún yín 1,000 fún kẹ́kẹ́ lọ campaign, wọn ò bí ẹ máa tẹ̀lé wọn.
Wọ́n máa sáré.
Tó bá fún yín lágbo ráìsì, ẹ máa sáré tẹ̀lé wọn. Mọ̀ nǹkan tó ń ṣe.
Ok, ẹ ṣe gan.
Wọ́n ti febi pa wọ́n South West ní gan.
Ẹ ṣe gan ni ẹ̀gbọ́n mi, àṣà àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣe gan ni sà.
Ọ̀rẹ́ sà, ẹ continue, ẹ continue.
Ayé bọ̀bọ̀, ẹ̀yin olóṣèlú, kí ló dé tẹ́ fi máa pín búrẹ́dì àti mílò lásìkò tí ọba jẹ másìkò tí campaign bá bẹ̀rẹ̀? Ìgbà tí ẹ bá wọlé tán tẹ́ ẹ wà nípò, àwọn olóṣèlú yín, kí ló dé tẹ̀yìn sọ fún wọn pé ìwà burúkú ni ẹ máa wù lásìkò tẹ́ ẹ bá fẹ́ ṣe campaign?
Wọn ò rántí pín kankan.
Ìgbà yẹn lámọ̀ rí ẹ tó ń contest fún governor, ìgbà yẹn ní ó gba búrẹ́dì lọ́mọ orí búrẹ́dì tí wọ́n bá gbé lọ́wọ́.
Ráìsì. Tí ó mọ yan bọ̀.
Àsìkò tẹ́ ẹ bá ń campaign láàrin tí wọ́n mọ̀ di àgbàdo rìn títì. Àsìkò tẹ́ ẹ bá ń campaign náà máa yà sí ìsọ mechanic tí wọ́n mọ̀ bá wọn tú táyà. Kí ló dé tó jẹ́ pé àfi gàárì kólóbó àtẹ̀pà, búrẹ́dì àti mélò lè mọ́ fún wọn? Ṣé èsì pé ẹ dájú báyìí?
Kì í ṣe pé adájú, kì í dẹ́ ṣe pé orílẹ̀-èdè Nàìjíríà nìkan ni. Tá a bá dé ogun Áfíríkà, bọ́kàlù tó bá ti dìgbà campaign báyìí, Wọ́n ṣe máa ń gbé nǹkan jáde pé Ẹ jẹ́ ká pín nǹkan fáwọn èèyàn.
Wọ́n ní kò ṣe Nàìjíríà nìkan o. Kẹ́ ẹ pín fáwọn èèyàn.
Ẹ bá tún jáde táwọn pín nǹkan, wọn á ní wọn láwọn.
Ṣé àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ pín nìyẹn? Ẹ ìbéèrè tèmi, ṣé àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ pín nìyẹn? Ẹ wá jẹ́ kí ẹ Alhaji, ẹ kò gbà mí láyè kí n kò sọ nǹkan kan.
Ọyẹ sọ.
Kíní yẹn ti ń gbé mi nínú láti bí ọjọ́ bíi 3 kan.
Ó ti ń gbé-
Wọ́n ń sọ wípé àwọn ń ṣe empowerment, empowerment, empowerment. Ṣé wọ́n lọ sí China, wọ́n lọ worú empowerment tó ń ṣe fáwọn aráàlú wọn? Ṣé wọ́n lọ sí US, wọ́n lọ worú empowerment? Àyìn máa náà ń ṣe empowerment, ẹ gbé ẹ̀rọ, ẹ gbé fún yóò yá ìyá tó ti over 60, tó yẹ kí ìyá sì máa gbọ́ ariwo ẹ̀rọ? Ẹ gbé àwọn ẹ mọ́kọ́ àtàdá, ẹ kó fún wọn, ẹ ní ẹ support farming. Àwọn machine tí wọ́n fi ń ro oko ìgbàlódé wà ń bẹ̀, ẹ rà jáde.
Ṣé ìyá àgbàlagbà tẹ̀ ń darúkọ, ṣé wọ́n lè lo machine ìgbàlódé?
Ta ló sọ fún yín? Ẹ lọ wo machinery lọ pé, machinery lọ pé.
Ṣé ìyá àgbàlagbà lè lo
Mechanized.
Ẹ lọ wo Germany, ẹ lọ wo bó ṣe ń gbìn, bó ṣe ń ṣe nǹkan ọ̀gbìn.
Àwọn compare Germany pẹ̀lú Nàìjíríà.
Nǹkan tèmi
Àwọn bá compare America pẹ̀lú Nàìjíríà.
A ṣe nílé compare, but àwa náà fẹ́ figagbága.
Kò tiẹ̀ sí pé figagbága.
Ṣé àwa gan ò figagbága pẹ̀lú wọn pé ẹ ká ṣe kíní o, we are up to standard?
A ní ká
Tẹ bá mọ̀ pé ètò bẹ́ẹ̀, ẹ jẹ́ kó sì padà, ẹ jẹ́ kí òyìnbó padà kó wa colonize wa.
Ẹ gbọ́, ẹ̀yin olóṣèlú, ṣe faramọ́?
Àwọn Yorùbá Nation, wọn àdára wọn lójúmọ́ nìyẹn.
Ṣe ń gbọ́ rírọ́?
Ah, kí ló dé?
Ṣe ẹ rí ibi tó mọ̀rọ̀ lọ?
Àwa tí lọ́wọ́ APC, àlè jẹ́ kí òyìnbó wa colonize wa.
Ṣe rí ibi tó mọ̀rọ̀ lọ?
Àwọn náà tún máa padà
Ẹ lọ, ẹ kúrọ̀ lẹ́sà.
Ẹ kúrọ̀ lẹ́ o.
Apá abúlé tí ń pè wá sà?
Láti Spain lèmi ti ń pè yín o.
Ẹ̀yin tẹ̀sípayọ́, ta lẹ tẹ̀lé o?
Bẹ́ẹ̀, Yorùbá Nation ni.
Ah.
Never forever, Yorùbá Nation forever.
Ayé bọ̀bọ̀ ó tún délẹ̀ kẹrin. Ṣé àwa ní rẹ tí ó gbèjà ayé bọ̀bọ̀? Ṣáà ní rẹ tí ó gbèjà ayé bọ̀bọ̀?
Ẹ jẹ́ kí n bá mọ̀nì yẹn sọ̀rọ̀, mọ̀nì tó ń sọ̀rọ̀ nípa pé wọ́n sọ.
Wọ́n ń gbọ́, wọ́n ń gbọ́.
Wọ́n ń gbọ́ yín.
Wọ́n ń gbọ́.
Èyí tí mo fẹ́ kán understand lérí ìbò tí wọ́n ń dì nílẹ̀ Yorùbá ni pé ọmọ Yorùbá kọ́ là ń bájà. Ọmọ Yorùbá kọ́ là ń bájà. Ó dẹ̀ di dandan ká ní olórí tí ó mọ̀ ṣe kí wọ́n mọ̀ ṣètò lọ nílẹ̀ Yorùbá. Kán dìyẹn mú lọ́kàn. Wọ́n sọ wípé ńgbà tábíọ́lá jáde, wọn ò dìbò fábíọ́lá. Kán lọ wo population àwọn tó dìbò nílẹ̀ Yorùbá àti ti North.
Yorùbá di o. Á di pa.
Kán wá wo àwọn tó dìbò tó láyé Abíọ́lá. Gbogbo àti bàbá Awólọ́wọ̀ ti ń dìde from A to Z kọ́ńtà, bàbá tó bí mi AG ni. Mo dẹ̀ gbọ́njú mọ́ bàbá dáadáa, mo mọ̀ alátòkèdélẹ̀. Ẹ lọ wo gbogbo ìgbà tán bá dìbò, kò sígbà tí wọn kì í dìbò fún bàbá Awólọ́wọ̀. Kí jẹ́ kí bàbá ó sọ̀rọ̀ ní 82 mọ́ 83 pé ẹ̀yin Yorùbá, ẹ̀yin ará Kírun, ẹ̀yin ará Òṣogbo, ẹ̀yin ará Oǹdó, ṣé bò tẹ́ ẹ dì fún mi, ṣé tòótọ́ ni? Kí ló jẹ́ káwọn èèyàn ó dìde kíjà ó bẹ̀rẹ̀ tí wọn ò bá dìbò fún? Ìyẹn dó lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹni tó ń sọ yìí pé Yorùbá Nation yìí pé àmọ́ nǹkan tá à ń ṣe, ẹ lè mọ nǹkan tá à ń ṣe lóòótọ́, torí pé ẹyẹ bàálù tó ti fò ní kò ṣeé ṣe kí ni, kò ṣeé dá dúró mọ́.
Bàálù tó ti fò.
Ẹ̀yẹ wa máa wòran tó ti fò pátá, ó ti fò.
Ó ti fò tèfètèfè.
Yorùbá Nation, ẹ wá máa wo nǹkan tó máa ṣe ojú yín pẹ̀lú ògo Ọlọ́run, ojú yín náà ló máa ṣe o. Ẹ̀yin náà tún wá bá gbé àti ẹ̀ bá wa sókè lórí program yìí. Ẹ̀ tún á tún wá máa ṣe kí ni, á máa tún wá repeat nǹkan tẹ́ ẹ tún sọ, kẹ́ tún wá wò bó ṣe rí.
Ayé bàbá, wọ́n máàkì ojú yín.
A lè stop election nílẹ̀ Yorùbá títorí pé Yorùbá ní ọmọ Yorùbá kọ́ là ń bájà. Yorùbá ni a dẹ̀ fẹ́ dá àgbọ̀dọ̀ láwọn tó máa continue gọ́ọ̀mẹ̀ntì wa tí Yorùbá Nation ó ṣe kíni tí ó fi dé tán. So jẹ́ kí nǹkan tó ń fẹ́ gan, ṣùgbọ́n ọ̀rọ̀ àṣírí ẹ gbàgbé nípa ẹ̀.
Ẹ ṣé gan. Tó.
Ayẹ yìí kò ní yẹ ẹ lẹ.
Ẹ ṣeun.
Èmi ṣẹ̀ṣẹ̀ dé láti, mo ṣẹ̀ṣẹ̀ dé láti Nàìjíríà ní 3 days ago ni o.
Ẹ ṣeun. Ètò bá kọjú sẹ́nìkan, ṣé mi ò ní rẹ́ tó máa bẹ́ẹ̀lì ayé bọ̀bọ̀? Ẹ kúrọ̀ lẹ́.
Ẹ kúrọ̀lẹ́, Alhaji Hamzat.
Apá abolẹ̀ tí ń pè wá sà?
Ẹ mi ń pè láti Libya.
Libya lẹ́yìn tí ń pè.
Bẹ́ẹ̀ni.
Ta lẹ tẹ̀lé àwọn ẹni tó máa bẹ́ẹ̀lì ayé bọ̀bọ̀ lórí ètò ìrọ̀lẹ́ yìí?
Ẹ jọ, èmi fẹ́ bèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀gbọ́n tí ẹ̀gbọ́n èmi ló kàn yẹn ni o.
Wọ́n gbọ́, wọ́n gbọ́, àwọn náà ló kàn.
Wọ́n gbọ́.
Àwọn náà ni wọ́n gbọ́.
Wọ́n ní kẹ́ gbé kínní wa.
Wọ́n ń gbọ́ yín.
Yorùbá ló kàn, Yorùbá ló kàn ló kàn.
Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ni.
Ẹ máa gbọ́ mi, fẹ́ bèrè nǹkan kan lọ́wọ́ wọn. Ṣé ń gbọ́ mi?
Wọ́n ń gbọ́ yín.
Gbọ́ yín.
À ń gbọ́ yín.
Ok, ní 2010, èyí ló ń ta pure water?
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Hello.
Mo ń gbọ́rọ̀ yín.
Àpò èyí ló ta ẹ̀wà ike, èyí ló ta Maggi.
Bọ̀ ṣẹ́rí question tẹ́ ń béèrè yìí máa dá yín lò bọ̀.
Ẹ máa gbẹ́ kí ẹ jẹ́ ń délẹ̀, ẹ jẹ́ ń délẹ̀.
Question lẹ béèrè o.
Ẹ jẹ́ kí n délẹ̀.
Ó yẹ jẹ́ kẹ́ délẹ̀.
Wọ́n ní kẹ́
Ó yẹ máa bọ́rọ̀ bọ̀.
Hello.
Mo ń gbọ́ lọ.
À ń gbọ́ yín sà.
Gbogbo nǹkan tẹ́nu ń jẹ, ṣé ń gbọ́ mi? Èlò ló ń tà? Ìyẹn lọ bẹ́ẹ̀ o.
Ṣé ń béèrè ni? Ok.
Hello, ẹ Jésù, ìyẹn lọ bẹ́ẹ̀ o. Ní Nàìjíríà tẹ wà yẹn, ṣé ń gbọ́ mi? Lẹ́kọ̀ọ́, Èkó ni kápítà Nàìjíríà àbí Àbújá dẹ̀ ni?
Àbújá ni for now, Èkó ni tẹ́lẹ̀.
Ok, Àbújá ni for now. Oṣù wọn náà ti fún yín níná gbẹ̀yìn? Ẹ sọ fún mi.
Tọ̀.
Ghana làwa tiẹ̀ ń gbé.
Ok, kán wá bèrè láwọn tó wà nílé pé oṣù wọn náà ti níná gbẹ̀yìn.
Wọ́n tiẹ̀ mọ́ láwọn òkè níná déédéé ná, pé ìgbà míì àdúgbò mi dẹ̀ mọ́ níná, pé gbogbo ẹ̀ mọ́ ń fi síra wọn ni.
Alhaji Hamzat, ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni sà.
Tẹ́tọ́ bá ń sọ̀rọ̀ Libya, ṣé ń gbọ́?
Bẹ́ẹ̀ ni.
Wọn ò lè fi Libya wé Nàìjíríà.
Ok.
Ṣùgbọ́n Libya wọn ò níjọba o, ṣùgbọ́n nǹkan táwọn ìpín yìí tó ń ṣe kí n tó ń ṣe ó ju Nàìjíríà tó níjọba lọ, mi lè parọ́ fún yín.
Ẹ ṣé, mo dúpẹ́.
Wàláì, ó ju ṣé rí, kò sẹ́ni tó fẹ́ débẹ̀ lẹ́nìí, ṣé ń gbọ́ mi?
Ta fẹ́ kúrò.
Tó máa tún Nàìjíríà sí láàrin 5 years, wọn ò bí onítọ̀hún re.
Ah, ó shock mi o.
Kò sí ni.
Shock you.
Ẹ gbọ́, kò sí.
Ó ti bàjẹ́ jìnnà.
Ṣé ní lọ́wọ́ yìí náà, ṣé ń gbọ́ mi? Tá bá ní agbára kan, ẹ má yín parọ́ fún, tá bá ní agbára kan, ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín dáadáa.
A lè dìgbò kájọpá lẹ́gbẹ̀ẹ́ ní Yorùbá Nation, mi lè parọ́ fún yín. Ah, ṣé ní wàláì, inú bí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá yìí ẹ má yín parọ́ fún yín o.
So ní kókó, kásá fọkàn sí Yorùbá Nation December.
Wàláì. Yorùbá Nation ó lè má tó December gan, mi lè parọ́ fún yín pé àdúrà tá ń gbà ní pé kán fún wa lóṣù tó ń bọ̀.
Ah, ó
Mi lè parọ́ fún yín.
Ah, wọ́n ló lè má tiẹ̀ tó December gan, ó tiẹ̀ ok. Ọ̀dà, ẹ ṣeun.
Àdúrà tí everybody wá ń gbà ìgbà yìí ni pé ah, ẹ ó bí nǹkan, ah, ojú wa rí nǹkan kan ìgbà yìí, ojú wa rí nǹkan o.
Yes sir, ẹ ṣeun, ọ̀rọ̀ lẹ sọ.
Ó yé o.
Ẹ ló ṣe ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Ẹ máa gbọ́ mi.
Ní ṣókí torí ẹlòmíì ni. Bẹ́ẹ̀ ni.
Ṣé àbúkù yìí ṣe ń gbọ́ mi?
Àwọn èèyàn pọ̀ lórí ìlà.
Wọ́n fẹ́ràn wa rárá, mi lè parọ́ fún yín.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Wàláì. Tí ẹnìkan bá lé olóṣèlú fẹ́ràn ọmọ Nàìjíríà, ẹ sọ pé irọ́ ni, wọn ò nífẹ̀ẹ́ wa rárá. Ah.
Ọ̀rọ̀ lẹ sọ.
Ẹ ṣeun, ẹjá tó fẹ́ lómi láàyè. Ẹ ṣe, mo dúpẹ́ lọ́wọ́ yín o láti Libya. Ẹ ṣe gan ni. Ah.
Ó ga.
Olúwa ló fún mi lọ́mọ o.
Ètò yẹn tó wa tá a pè ní Current Affairs, òun náà ni ẹ̀ ń gbọ́ láti ìkànnì iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, níbi tí oníkálukú ti ń ta tán pẹ̀lú ara wọn. Ẹ kúrọ̀lẹ́ o, ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́ o. Ẹ ti wọlé.
Ẹ kú ọ̀lẹ́ sá o.
Ẹ bá wa yí rédíò yẹn lẹ̀, ẹ yí rédíò yẹn lẹ̀ kẹ́ ẹ lè gbọ́ wa dáadáa.
Ok.
Tó.
Ẹ kú ọ̀lẹ́ sá.
Ẹ ṣeun, ta lẹ fẹ́ tẹ̀lé? Wọ́n Nàìjíríà rèé.
Yorùbá Nation ni mí o.
Yorùbá Nation lẹ́yìn náà.
Yorùbá ni mí. Mi iṣẹ́ ọmọ àlè Yorùbá. Gbogbo àwọn tó bá sọ ní pé wọ́n Nàìjíríà, àwọn ọmọ àlè Yorùbá ni wọ́n. Àwọn ẹnìbọ̀ tó bá ọmọ àlè Yorùbá ni wọ́n.
Ayé bọ̀bọ̀ ń sọ máa lé.
Adúpẹ́ lọ́lọ́run pé bàbá Tinubu ò lọ síbi àkọ́ peace wọn yẹn, tó pé kí ni tó bá lọ pípọ́ ti lọ fún àsopọ̀ ẹrú ni àfihàn dúpẹ́ lọ́lọ́run. Tó pé kí ni wọ́n ti rí pé bàbá Tinubu gangan ni ìgbìmọ̀ tó jẹ́ number one nílẹ̀ Yorùbá tá a bá sọ nípa political.
Àbí nǹkan tó ń jà wá náà lójú nìyẹn.
Tó bá dẹ̀ lọ síbi peace mi kí wọ́n yẹn bí pé wọ́n tún ta Yorùbá ni, àmọ́ nǹkan tọ́lọ́run fi ṣe fún wọn tọ́lọ́run, ṣùgbọ́n ọmọ Yorùbá ni wá. Gbogbo ilé sọ pé ìdìbò wà ní 2023, kọ́ gbàgbé gbogbo nǹkan kíkan tó bá máa gbà náà ní gbogbo àjọ fún àjọ fún APC.
Ọ̀dà, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ ayé bọ̀bọ̀, ìní fẹ́ kẹ ẹ ìdíje, ẹ bá ń tilẹ̀kùn studio mi ìfẹ́ káyé sọ pé wọ́n fẹ́ lọ tọ̀.
Ẹnìkan béèrè kan lẹ́ẹ̀kan pé Èló ni wọ́n ń ta pure water ńgbà kan, èló ni wọ́n ń ta nísìn?
Kí náà béèrè?
Kẹ́lẹ́ mú gbàgbé pé problem tó ń ṣẹlẹ̀ pé nǹkan wọn kì í ṣe Nàìjíríà nìkan o, the whole Africa ní problem ti ń ṣẹlẹ̀ o.
Ok, pé kò ń ṣe Nàìjíríà nìkan.
Kì í ṣe Nàìjíríà nìkan o. Tábàríkà máa kọ̀ pé nǹkan ìpín nǹkan tó wọn tábà tó ń fi Nàìjíríà wé ibi táwa gan wà ń bì, Nàìjíríà gan tó dájú bí lọ nínú nǹkan títà, nǹkan rírà. So tó máa sọ pé nǹkan wọn, nǹkan lọ sókè, ìyẹn ò kí ń ṣe Nigerian problem, African crisis nìyẹn àbí world crisis gan nìyẹn.
Àmọ́
Bóyá ìṣẹ̀lẹ̀ náà ló ń ṣẹlẹ̀ UK, ló ń ṣẹlẹ̀ US ní nǹkan wọn.
Ẹ ṣùgbọ́n bò ní.
Ṣé APC ló jẹ́ kí nǹkan wọn?
Ọ̀rọ̀ tí ẹ̀yin tẹ̀ wà lórí ìlà gbogbo ẹ̀.
Àwa tá a dẹ̀ ń padà bọ̀, àwa èmi ló kàn náà la máa jẹ́ kí Nàìjíríà dáa.
Ẹ̀yin lẹ máa jẹ́ kó dáa.
Àwa ẹni.
Tó ẹ̀yin èèyàn tẹ́ ìwà lórí.
Àwọn wo ló bàjẹ́ tẹ́lẹ̀, Alhaji? Ẹ bá mi bèrè lọ́wọ́ wọn.
Problem tèmi gan ní pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì.
Sáwọn àwọn ló kàn náà kọ́ ló bàjẹ́ tẹ́lẹ̀.
Àwọn PDP ló bà Nàìjíríà jẹ́.
PDP ló bàjẹ́.
Àwọn PDP rule for good 16 years.
Àwọn tó cross carpet yẹn
For 16 years, ẹ̀ẹ́dẹ́ tí wọ́n ṣe for 8 years nísìn, ẹ̀ tí ì rí ṣe tán.
Àwa ló kàn.
Àwọn tó ń cross carpet ńkọ́, tán ti wà ní PDP tán tún bọ́ sí APC?
Ẹ̀yin náà tún ló kàn.
Problem ta ní nìyẹn.
A ti bẹ̀rẹ̀ rally, kò dẹ̀sẹ̀ tó lè stop. A dẹ̀ máa dìbò ní next year.
Ah,
Ìbò máa wáyé next year.
Tọ̀.
Ẹ ló, ẹ kúrọ̀lẹ́.
Hello.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ ṣeun.
Ẹ kú ètò.
Àwa rèé o.
Yes sà. À ń gbọ́ yín láti orílẹ̀-èdè Amẹ́ríkà ní.
Láti Amẹ́ríkà.
Àwọn tí Biden.
Àwọn tá
Ọ̀ya, ẹ̀yin ẹ̀gbọ́n Joe Biden kọ́ o.
Àlàáfíà, àlàáfíà ló wà.
Ọ̀ya, à ń gbọ́ yín. Tá lè tẹ̀lé Yorùbá Nation rèé, ó ń lérí, àwa ló kàn náà ń lérí o.
Lágbára Ọlọ́run, Yorùbá Nation ni.
A máa dìbò next year.
Ẹ wò, ẹ má jẹ́ ká tanra wa jẹ. Ṣé rí gbogbo àwa tá a jọ, èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín.
Gbọ́ yín.
Àtẹ̀jọ́ ìjókòó yẹn, almost the same age group ọjọ́ wà. Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín sà.
Kí ni kí n hold on?
Náà ẹ̀yin kọ́, ẹ máa bọ́dọ̀ tí yín bọ̀.
Sọ̀rọ̀ yín.
Age group kan náà ni gbogbo wa jọ wà bá ṣe wà yẹn. Kò yẹ ká tanra wa jẹ mọ́, ojú ti là.
Thank you.
Ojú ti là. Ṣẹ̀rẹ́ mi tí mò ń sọ̀rọ̀ yìí, ọmọ olóṣèlú ni mí.
Èmi náà tí mò ń sọ̀rọ̀, olóṣèlú lèmi náà, bàbá. A máa dìbò next year.
Ọmọ olóṣèlú.
A dẹ̀ ti bẹ̀rẹ̀ campaign báyìí.
Kódà mo Mo sún mọ́ ẹ̀yìn Tinubu dáadáa ọ̀ mo kàn mo mi ò mi kàn fẹ́ dárúkọ ni, but mi ò lè sọ wípé torí pé olóṣèlú ni mí, torí pé àti ń rí jẹ́ ń bẹ̀, kí n wá fi ẹ̀tọ́ àwọn mẹ̀kúnnù ká fi dùn wọ́n. Àwọn èèyàn wa ń jẹ ìyà, ẹ má jẹ́ ká parọ́.
Ẹ parọ́ ẹ parọ́.
Àwọn èèyàn wa wọ́n ń jẹ ìyà.
Àwọn èèyàn ń jìyà.
Orí àwọn èèyàn ń jẹ ìyà. Àwọn èèyàn ọpọ́n ti sùn, the world, àwọn èèyàn, the world has moved. Àwọn èèyàn wa, àwọn olóṣèlú wa, wọ́n, they are taking us backward. Wọ́n mú wa padà ní. They are taking us backward.
So sad.
Ṣọ́rọ̀ mi yé yín?
Ó yé wa.
Àwọn èèyàn wa, kò yẹ kí wọ́n máa jẹ ìyà. Nǹkan tá a ní ní ilẹ̀ Yorùbá is enough.
Wọ́n wá láwọn move wa forward.
Kí everybody kan gbádùn. Ẹ wo àwọn tó ń jẹ ní under APC yẹn, ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín dáadáa.
Àwọn tó ń jẹ ní under ẹ, àwọn tó ń jẹ lọ́dà APC yẹn, àwọn tó wà ní ministry, tó wà ní ministry, bí àwọn tí wọ́n gbà síṣẹ́ sí ministry or local government, gbogbo wọn pátá bẹ́ẹ̀ yẹn, àwọn yẹn ló ń jẹ lọ́ndà ministry. Tí mo bá sọ fún yín pé nísìn, ṣé ń gbọ́ mi?
Wọ́n fẹ́ mọ kọ́ mọ́ kí. Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín.
Tí mo bá sọ fún yín pé gbogbo àwọn tó wà ní ministry yẹn, wọ́n ti yá loan, wọ́n ti gba loan.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti gba loan. Kódà ẹlòmíì tó pẹ̀lú salary ẹ̀, kò ẹlòmíì lè má mú 10,000 lọ sílé at the end of the month.
Bẹ́ẹ̀ ni.
Level 15 officer, level 15 officer, ó ní mò ń sọ̀rọ̀, ₦10,000 wọ́n mú lọlé. Níwájú Ọlọ́run àti wọ́n ti yá loan. Àwọn LASTMA yẹn, ẹni wọ́n ń kọra lójú títì ẹ, wọ́n ti yá loan. Báwọn wọ́n ṣe fẹ́ make it, báwọn ṣe fẹ́ san school fees ọmọ, gbogbo wọn pátá ni wọ́n ti jẹ lọ́ndà.
ASUU ló wà ń bẹ̀, ASUU ló wà ń bẹ̀ tí wọn ò tí ì rí ṣe yẹn o. Àwọn náà ló wà
ASUU yẹn ń gbogbo ẹ̀ wà ń bẹ̀.
Àwọn ló wà party o.
Ṣé rí, tẹ bá ní ká wọ ẹ jẹ́ gbogbo ìyà ń jẹ àwọn èèyàn wa.
Ẹ̀gbọ́n
Ká máa pariwo ká máa parọ́ fúnra wa mọ́.
Ẹ̀gbọ́n ìgàn fẹ́ mọ sunkún bó ṣe ń sọ̀rọ̀.
Ó ká wọn lára.
Ọ̀rọ̀ ìká wọn lára.
Tó ń sọ.
Wọ́n lọ́mọ olóṣèlú làwọn, ẹni sọ pé àwọn oúnjẹ nídìí òṣèlú.
Ẹni tí ò bá jáde ni a ti jáde, ojú wa ti là á rí bí wọ́n ṣe ń fìyà jẹ wá.
Ok, ẹja fẹ́ lómi.
La fẹ́ ṣe léyìí pé la fẹ́ ṣe léyìí dà.
Ẹ ṣe gan, ẹja tó fẹ́ lómi láàyè.
Yorùbá Nation.
Ẹ ṣeun, wọ́n ní Yorùbá Nation. Ẹ ṣeun. Ah, ẹ kúrọ̀ lẹ́sà o.
Ẹ rà sà, ẹ kúrọ̀lẹ́ o.
Studio ń gbóná rọ̀lẹ́ yìí o. Ata ibo lẹ́yìn wà?
Kúrọ̀lẹ́, Nàìjíríà, látàbíòkúta.
Látàbẹ́òkúta.
Salawudeen Tawhid.
Salawudeen Tawhid.
Ọjọ́ tẹ gbé bàbá wa, ọjọ́ tẹ gbé bàbá ológun lolúwa wa, èmi ni mo béèrè pé bóyá kán jẹ́ ká ṣe ti Tinubu náà ká tó béèrè fún Yorùbá Nation.
Ẹ ṣe jàre, ẹ ṣe jàre.
Ọmọ Yorùbá Nation, ọmọ Yorùbá Nation ni mí, mi ì support pé ká má gba Yorùbá Nation.
Àwọn náà wọn ò support yín, ẹ má ti ẹ má ti kí wọn.
Irọ́ o,
Ẹ máa gbọ́.
Ń bọ̀.
Ọmọ Yorùbá ni mí o, mi ì support ká má gba Yorùbá Nation.
Ẹ̀gbọ́n. Hello, sir. Hello, sir.
Ṣàlàyé.
Sir.
Ẹ jọ̀ọ́, ṣe rí ọ̀rọ̀ tẹ́ kọ́kọ́ jù yẹn, ó ti fẹ́ jẹ́ kán fẹ́ han yín mọ́ra wọn studio báyìí. Mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ Ń bọ̀, ẹ máa gbọ́.
Ẹ mọ̀ pé bàbá wa. Lọ́jọ́ bàbá ológun olúwa ni wọ́n farabalẹ̀.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ṣé wàá ràn méjèèjì?
Ayé bọ̀bọ̀ ò tí ì gbọ́ result tán, wọ́n ti fòkè.
Bọ́n ṣe máa ń ṣe nìyẹn, wọ́n wá declare pé àwọn làwọn ń win.
Ọ̀ya, ẹ máa gbọ́, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ ṣàlàyé ibo lẹ belong sí.
Ok, ibi tí mo belong sí, Yorùbá Nation ni, ṣùgbọ́n a gbọ́dọ̀ wo nǹkan tó máa gbé wa ṣubú tí kò ní jẹ́ ká rí ìgbà là ń fàyọ, kò ń ṣe pa support election.
Kí lẹ support lọ́wọ́lọ́wọ́ báyìí bá a ṣe ń sọ̀rọ̀ yìí?
Wọ́n ní Yorùbá
Yorùbá Nation.
Ẹ bọ̀ ẹ tún ẹ dúró, mò ń bọ̀, mò ń bọ̀.
Ṣùgbọ́n
Ẹ tún ti ní ṣùgbọ́n tọ́ba ntẹ́ ẹ bá support ń bọ̀, ń bọ̀, ntẹ́ ẹ bá support kò kì í ní ṣùgbọ́n.
Bẹ́ẹ̀ni. Ní kí n defend. Ní kí n defend.
Eléyìí tẹ́ support lọ́wọ́lọ́wọ́ tí ò dẹ̀ ní ṣùgbọ́n.
Ní kí n defend Yorùbá Nation, òun náà mo fẹ́ defend.
Àwọn náà neutral bíi tèmi ni.
Ok, mo ń gbọ́ yín, ó yẹ ṣàlàyé fún wa.
Ṣẹ́rí, èmi fẹ́ bẹ̀ gbogbo àwa tá a agitate fún Yorùbá Nation tàbí tá à ń ṣe awareness, ẹ má jẹ́ ká campaign tako election, kó má dàbí wípé agbógun ti Nàìjíríà. À ń béèrè fẹ́ tọ̀ wá ni, kò ń ṣe pé agbógun ti àwa Yorùbá ara wa. Kó má dàbí pé agbógun ti Tinubu, kó má dàbí pé má campaign election pé election ò ní sí, káwọn tó fẹ́ ṣe election máa bẹ́ election lọ, káwa tá à ń ṣe Oòduà Nation ká máa ṣe Oòduà Nation lọ, ká má sọ pé kò ní sí election, kó má dàbí pé à ń fa ogun sí orí ara wa sáàárín àwa Yorùbá tí ó máa wá jáde gbogbo Yorùbá lórí tí à ní ríbi kan lọ. Ohun tá à ń fàyọ gangan nìyẹn. Àkáwa máa campaign Oòduà Nation, Yorùbá Nation wa lọ, káwọn Tinubu máa campaign Yorùbá, ká má sọ pé kò ní selection o. Àtàbá tí ń sọ pé kò ní selection, à ń béèrè nǹkan míì nìyẹn. Tó bá ọlọ́mọ ẹ̀ka rí wàhálà, nation náà kò ń ṣiṣẹ́ ẹjọ́ kan, nation kò ń ṣe ohun tó dùn láti gbà, ọwọ́ dẹ pẹrẹfu ò ṣeé fi gbà, kò sí ohun tí ò lè ṣẹlẹ̀. Tó bá dẹ̀ sí tọ́lọ́ ń bá lérò pé ó máa ṣẹlẹ̀ tí a máa fi rí gbà ní kọ́ ló ń jẹ́ kó ṣẹlẹ̀.
Ṣùgbọ́n December náà lẹni ẹ ti dá mọ́ retí December.
Ọ̀rọ̀ èrò ọkàn wa ni, kí n má parọ́ fún yín. Lójú òye tèmi, nation kò ń ṣiṣẹ́ ẹjọ́ kan, kò ń ṣe ń téèyàn kan lè gbà. Àwọn bàbá Tinubu nǹkan kan yìí náà, tó bá ya gbà ó sìn, gbogbo wọn lè sọ pé ṣe rántí 2009 bí 19 gbà tí wọ́n fowó kún epo tí wọ́n 2019.
19 nígbà Buhari wọlé.
Yes, ńgbà Buhari wọlé bẹ́ẹ̀ tó fowó kún epo tí gbogbo wọn lè di tó ní a máa form parallel government. Nípa táwọn bàbá Tinubu sọ pé a máa form parallel government tí wọ́n bá ti ṣe tiwa. So nígbà ayé Goodluck ni mo mean, tó fowó kún epo tí wọ́n làwọn máa yọ subsidy kúrò.
Ok, bẹ́ẹ̀ ni.
Nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀rẹ̀ tí wọ́n sọ pé a máa form parallel government tẹ́lẹ̀ iná ò bá ti tẹ́ wọn lọ́rùn sí ń sílẹ̀ máa gbọ́ tán máa gbé flag Oòduà Nation yìí. So ká má dá ìjà sáàárín àwa Yorùbá. Kó kálukú jọ máa tiẹ̀ lọ.
Ẹja fẹ́ lómi láàyè.
Ọ̀rọ̀ tèmi bọ̀.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni.
Ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni wọ́n sọ.
Ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni wọ́n mú wa o. Ẹ̀yin ayé bọ̀bọ̀, ẹ̀yin ní ìdarí ọ̀rọ̀ ikọ̀. Nígbà tí Jonathan wà lórí oyè, tí epo ń gbówó lórí, tó ń lọ tó ń bọ̀, tọ́nà fẹ́ yọ subsidy, tí wàhálà ṣẹlẹ̀, mo rántí pé àwọn Tinubu sọ̀ǹgbà yẹn tí wọ́n ní ọ̀nà kan tí epo fi lè wálẹ̀, tá a fi lè máa yí nínú epo ní Nàìjíríà, òun ni káwọn lé Goodluck kúrò ńbẹ̀. Wọ́n Jonathan, bóyá wọ́n lé ní o, bó lọ fún rẹ̀ ní o, wọ́n ṣá dìbò, ó lulẹ̀. Àmọ́ látìgbà tẹ́yìn náà àwọn olóṣèlú yín ti wọlé, Buhari ló máa dínwó epo. 19 bá ṣe wọlé, epo yẹn lọ kọjá bó ṣe wà tẹ́lẹ̀.
Bọ epo ta ló lọ bó ṣe wà tẹ́lẹ̀? Tá bá fi epo Nàìjíríà wé ìlú mi.
Irọ́, irọ́, àfẹ́ àfẹ́.
Nígbà
tó ṣẹlẹ̀.
Àfẹ́.
Ẹ máa gbọ́.
Irọ́, Àfẹ́ lù mí.
Tó ṣẹlẹ̀ ló.
Ìlú mi tí ò lépo, ìlú mi tí ò lépo lẹ́fẹ̀ẹ́ máa sọ.
Irọ́ Ṣé Ọ̀dẹ̀ mọ̀ gbọ́, ṣẹ́yìn ọ̀mọ̀ pẹ̀lú mi o, ẹ̀ mọ̀ pẹ̀lú mi.
Nàìjíríà lépo.
Ń bọ̀ ń bọ̀ ń bọ̀.
Ìlú mi wà tí ò lépo.
Nǹkan tó ṣẹlẹ̀ ní fuel prices world market.
Ẹ máa gbọ́.
Ṣé nígbà yẹn kì í ṣe world market?
Ẹ máa gbọ́.
Kì í ṣe world market.
Ó ju Nàìjíríà lọ ní
Ẹ mọ̀ ẹ máa gbọ́.
Ìgbà Jonathan kì í ṣe world market.
Ẹ̀yin olóṣèlú, ẹ máa gbọ́.
Ṣé tí wọ́n tẹ epo ní 8 years ago ní Amẹ́ríkà ni wọ́n tẹ epo ní.
Ẹ máa gbọ́, ìsìnkọ́ là ń sọ.
No, it's true.
Ẹ má da gbogbo ẹ̀rú ẹ má dàrú.
Nígbà yẹn là ń sọ.
Nígbà tí Jonathan tẹ fẹ́ lè kú o, ẹ̀yin tẹ́ ń wò wá, àwọn ọmọ Jonathan rí o, àmọ́ bàbá ẹ̀ rí o.
Tó bá jẹ́ Jonathan ló wà bẹ́ẹ̀ Ọlọ́run ètò ọmọ tẹ̀pọ̀ Nàìjíríà lónìí.
Ìbéèrè tèmi bí yín ni pé ṣé ẹ̀yin ò mọ̀ pé epo wọn láwọn ìlú míì tí àwọn olóṣèlú yín fi ń pariwo wípé tí ẹ bá ti lé Jonathan kú, owó epo máa wálẹ̀?
Nígbà yẹn.
Kí lẹ wọlé tán sí epo yẹn ó kà tó ju bó ṣe wà lọ ni. Kí ni ẹ̀yin olóṣèlú ṣé èsì pé ẹ̀ dájú?
Torí ẹ̀ mo yẹ sọ pé ihun tó ṣẹlẹ̀, world market problem, kì í ṣe Nigerian problem.
Ẹ̀yin àmọ́ pé world market wà kẹ́ tó lé Jonathan.
Kò sẹ́ni tó mọ̀ pé ó máa ṣẹlẹ̀. Kò sẹ́ni tó mọ̀ pé world crisis máa ṣẹlẹ̀. Kò sẹ́ni tó mọ̀.
Ìgbà ó ní world crisis, ìgbà ó ní world crisis bẹ̀rẹ̀?
Àmọ́ tó máa ṣẹlẹ̀ lọ́la.
World prices wà tipẹ́.
Hello.
Ẹ jẹ́ gbọ́ tàwọn èèyàn lórí ìlà o.
Ní ṣókí.
Ẹ kú ètò.
Ẹ jàre, ní ṣókí.
Ẹ kú ètò.
Ẹ ṣeun.
Ní point tí ẹ mẹ́nu lẹ́sìn nípa ó ṣepo kò ṣepo.
Kò ṣepo, òkè.
Although no, I'm for Yorùbá nation.
Ẹ káàbọ̀.
If you can remember vividly, ó yẹ ká rántí pé nígbà ayé brother Jonathan, epo wọn nígbà yẹn, ṣe mọ̀ pé everybody that period ó jẹ́ ó bọ́ sí àsìkò ọdún, everybody was shouting pé ah, ó ti wọ́n jù, ó wọ́n jù. Ṣe mọ̀ pé bọ̀dá kan ló dínkù kó tó dípò àwọn gbé sókè?
Bẹ́ẹ̀ ni.
Bọ̀dá tó dínkù yẹn, ṣe mọ̀ pé mi tiwọn náà, bọ̀dá tó dínkù yẹn, ṣe mọ̀ pé mi tiwọn náà, wọ́n ní bátìrì ni, bóyá wọ́n wá padà yọ bátìrì yẹn ni, kò yé wa, tó fi pé bọ̀dá tí wọ́n tún wíyá increase owó.
Yar'Adua. Jonathan
Ẹ ṣáà ra máa bá mi tẹ̀lé mi.
Ẹ náà bó ṣe ń bá yín tu la ṣe ń bá yín tu.
So nígbà tí wọ́n increase yẹn, wọ́n ní wọ́n form parallel pé wọ́n fẹ́ yọ bọ̀dá Goodluck. Ṣe mọ̀ pé oríṣiríṣi plan, oríṣiríṣi form ni wọ́n form nígbà yẹn, tẹ́ bá rántí dáadáa. Àwọn kan wọ́n jà fún igun Jonathan, àwọn kan wọ́n jà fún igun, ó ti yẹ kó yé yín. Nígbà tí wọ́n jà fún wọ́n ní tí bọ̀dá yóò bá gbé lẹ̀ gbà yẹn, wọ́n ní there will be a war.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ló sọ bẹ́ẹ̀ o.
I want to àwọn náà sọ bẹ́ẹ̀. So mo wá fẹ́ bi bọ̀dá mi léèrè, bọ̀dá mi tó jẹ́ pé àwọn ló kàn. Àwọn ló kàn yẹn.
Ok, bọ̀dá.
Ṣe rí ní periodic time yẹn nígbà yẹn, ṣé mo kàn mo ẹ má bínú o, torí mo mọ̀ pé daddy wa ń gbà yẹn, àwọn náà wà nínú position yẹn, because àwọn ló lead team pé ó gbọ́dọ̀ lọ, tẹ́ bá rántí.
Bẹ́ẹ̀ ni o.
Àwọn ló lead team yẹn.
Àwọn ló lead, bẹ́ẹ̀ ni.
Ẹ wá compare epo tí wọ́n ń tà lamẹ́ríkà, ẹ̀ ń compare sí Nàìjíríà. Ẹ̀ ń compare epo tí wọ́n ń tà ní London, ẹ̀ ń compare sí Nàìjíríà.
Kò possible.
Ìjẹ́ bí economy táwọn people yẹn ṣe rí, ìjẹ́ bẹ́ẹ̀ ni economic Nàìjíríà
Nàìjíríà ṣe rí?
Ìjẹ́ bí àwọn ṣe ń gbé ìgbé ayé ìrọ̀rùn, táwọn ọmọ wọn lọ sí school tí ò sí kidnapper, ìjẹ́ bẹ́ẹ̀ ni àwa ṣe ń gbé ní orílẹ̀-èdè wa?
Tí iná wà, tí gbogbo ẹ̀ wà.
Ìjẹ́ bí àwọn ṣe ń gbé tó jẹ́ pé they can travel from one country to another country without no fear, ìjẹ́ bẹ́ẹ̀ làwa tá a wà lórílẹ̀-èdè mi, bẹ́ẹ̀ la ṣe lè travel to our country láì bẹ̀rù?
Ẹ jẹ́ ká dáhùn Ẹ jẹ́ ká dáhùn béèrè yẹn.
Ẹ jẹ́ kí dáhùn tó kù lọ́la. Ṣé terrorist tó wà àti kidnapping tó wà, ṣó ló jẹ́ kí epo wọn ní Nàìjíríà?
Irọ́, ẹ má béèrè béèrè.
Wọ́n ní kẹ́ ẹ dáhùn nǹkan tó sọ.
Àwọn bí yín ni pé ayé ẹ̀yin olóṣèlú.
Kì í ṣe ìgbé ìrọ̀rùn tẹ́ ń gbé lamẹ́ríkà òun ló jẹ́ képo tí wọ́n, kì í ṣe pé ẹ kò sí ìgbé ìrọ̀rùn Nàìjíríà ló jẹ́ képo wọn. Epo tó sókè Nàìjíríà, bad market ni.
Hello? Mọ̀ ń bọ̀ ká lè dáhùn ọ̀rọ̀ yẹn pọ̀. Ẹ kúrọ̀ lẹ́.
Ẹ kúrò ní Alájì.
Apá abúlé tí ń pè wá yìí.
Láti United Arab Emirates ni.
Apá abóńbẹ̀.
Abu Dhabi.
Abu Dhabi.
Capital of
Abu Dhabi lẹ́wà.
Bẹ́ẹ̀ ni, Kẹ́hìndé lórúkọ mi, ọmọ Ìbàdàn gangan ni mí.
Ọ̀ya.
Ṣé rí ọ̀rọ̀ epo tá ń sọ yẹn, tán ní epo wọ́n nígbà kan ní world market. Ní ọdún yìí, ṣe ń gbọ́?
À ń gbọ́ yín.
Ìgbà Abu Dhabi máa increase owó epo ní UAE, wọ́n ní owó epo máa increase o, ó dẹ̀ increase pẹ̀lú bí 50 fee. Nísìn lẹ́nu oṣù kan sígbà yìí, wọ́n ti tún mú wálẹ̀ lẹ́ẹ̀mejì.
Wọ́n ti mú wálẹ̀ o.
Wálẹ̀.
Wọ́n ti mú wálẹ̀, wọ́n yìí tún
Nǹkan wálẹ̀ Nàìjíríà.
Wọ́n ti, ẹ máa gbọ́, wọ́n ti mú wálẹ̀ lẹ́ẹ̀mejì. Wọ́n lè tún ti promise pé àwọn tó máa mú wálẹ̀ sí. Ṣé ẹ̀ ń gbọ́ mi bẹ́ẹ̀ yẹn?
À ń gbọ́ yín dáadáa.
Ntọ́ wá ṣẹlẹ̀, ntọ́ wá tún wá ṣẹlẹ̀ ní wípé ṣe láwọn tí wọ́n tún wá jẹ́ ọmọ ìlú níbí tí wọ́n ń gbádùn, gọ́ọ̀mẹ̀ntì jẹ́ kán mọ̀ yìí pé yes, àwọn ní epo, wọ́n dẹ̀ ń gbádùn epo yẹn.
Ok, ẹja tó fún.
Tó bá fẹ́ ra mọ́tò ń bí, ṣé ń gbọ́, national ID card wa tí wọ́n ṣe tì níbẹ̀ yẹn, wọ́n ń pè ti bí ní Emirate ID. Wọ́n ní ìdí láti máa kó káàṣì lọ lé dílà. Tó bá ti mú Emirate ID wọn débẹ̀, Pathfinder ló fẹ́ ni, limousine ni.
Wàá gbé lọ́wọ́ kan.
Nà sí wọn.
Ok.
Nà sí wọn.
Kí lẹ porúkọ yín?
Wọ́n á dẹ̀ owó ẹ̀ sí. Kẹ́hìndé lorúkọ mi.
Ẹ̀gbọ́n Kẹ́hìndé láti Abu Dhabi.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun.
Wọ́n á dẹ̀ factor owó yẹn sí i, wọ́n á máa sanwó yẹn díẹ̀ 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 tí wọ́n fi sọ tán.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ ṣeun, ẹ ṣeun.
Bẹ́ẹ̀ náà lówó lé nílé tí wọ́n fún wọn, bẹ́ẹ̀ náà ṣe ń gbádùn.
Ẹ ṣeun. Ok, ẹ̀lú, ẹ kúrọ̀ lẹ́.
Ẹ ló, ẹ kálẹ́ o.
Apá abúlé yín wà yìí?
Abu Dhabi ni mo ti ń pè yín.
Lẹ́yìn náà tó ti ń pè.
Àwọn tí Abu Dhabi ti gbà mọ́ wọn lọ́wọ́.
Yẹ, Abu Dhabi tí mo ti ń pè yín.
Ọyẹ bá wa dá sí, ta lè fẹ́ tẹ̀lé? Ṣẹ́yìn ló kàn.
Ẹ kú ètò, ẹ wò ó. Àwa kọ́ ló kàn o, Yorùbá ló kàn o. Yorùbá ló kàn.
Á dáa fún yín, my brother.
Ah, ó ga o.
Á dáa fún yín, my brother.
Ṣe rí ẹ Àmì Yorùbá ló kàn. Ṣe rí ẹ̀yin gbogbo àwọn tó ń ṣe program bẹ́ẹ̀ yẹn, gbogbo wọn ni mo kí, orí wọn ò ní burú.
Àmín.
Àmín.
Lágbára tọlọ́run.
Àmín.
Ṣùgbọ́n nǹkan kan ni mo fẹ́ kí gbogbo wa mọ̀. Ṣe rí, ó yẹ kójú máa tiẹ̀ tó bá ti tẹ̀lé APC lọ́dún yìí, ṣùgbọ́n gbogbo ẹ̀ ó
Ẹ má jẹ́ n gbọ́ pé ẹkùn ayé, ẹ má jẹ́ n gbọ́ pé ẹkùn.
Ẹgbọ́n mi, ẹni tó bá ń tẹ̀lé APC lọ́wọ́ tá a wà yìí, ẹ ó ní nǹkan tó ń rí, but a ní láti máa sọ gbogbo yẹn. Ṣe rí, ó yẹ kójú máa ti ṣe rí láwọn àtẹ̀mí ti wà ní kékeré, tí president kan bá fẹ́ kó lórí oyè ńsìn, ó yẹ kí president kan máa sọ pé, ah, iṣẹ́ tó lágbájá ṣe kú o, ẹni yìí máa tẹ̀lé láti máa ó máa báṣẹ́ yìí lọ.
Continuity.
Ṣùgbọ́n èmi ò wá mọ tí eléyìí fẹ́ fi campaign pé lágbájá fẹ́ ó fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ tóun ti parí sí.
Thank you.
Because iṣẹ́ tó lè ṣe tẹ́lẹ̀, ibi tó lè máa tẹ̀lé yìí báyìí, ẹni tó fẹ́ bẹ̀rẹ̀ sí, ẹni tí yóò sọ pé òun ti ṣe ń sìn tó fẹ́ bẹ̀rẹ̀ sí.
Iná Àwọn náà ń sọ o, àwọn náà ń sọ pé tí Buhari, wọ́n ní tí Buhari, ibi tí Buhari bá bá dé làwọn ò ti gbé.
Ẹni ṣe rí, èmi máa ń sọ fáwọn tèmi ń pè ní Nàìjíríà, ẹni tó bá ti tẹ̀lé àwọn ló kàn, àwọn ló kàn lóòótọ́ o, ṣùgbọ́n Ọlọ́run ló mẹ́ tó kàn bọ́. Yorùbá lágbára, Ọlọ́run ló kàn. Nígbà tí ẹ̀ ń ṣe odidi ọdún 8 tí ò da, tẹ ẹ tí ẹ tó wá ojú òtí yín, ẹ̀dẹ̀ tó ń jáde pé ẹ tún campaign fún Àwọn ò against Àwọn against anybody o.
Ayé ẹ gbọ́. Wọ́n lọ́dún 8, ẹ lọ́dún 8. Kẹ́ ẹ wọ́n lọ́dún 8.
Ojú ẹ kó máa tì í náà.
Ọdún 8 tá a lò Nàìjíríà Africa market mi.
Èmi like bàbá yẹn tó fẹ́ jáde. Ẹ wo bí ẹ wo ẹ wo ó yẹ kójú máa tì í ní wọ́n ẹ̀ sọ, ẹ má wulẹ̀ sọ̀rọ̀ lálẹ́ yìí, ẹ má wulẹ̀ sọ̀rọ̀ lálẹ́ yìí.
In market, our market is the best market.
Ibi táwa wà yìí, ibi táwa wà yìí sìn.
Ayé bọ̀bọ̀ wọ́n mì níyì o, wọ́n ti máàkì ojú yín.
Ẹ wo ibi táwa wà yìí ń sìn yìí, àìsọmọ ìlú yìí, ṣùgbọ́n àǹfààní tí èmi tí mo bá yín sọ̀rọ̀ ń jẹ kì í ṣe àǹfààní kékeré. Ẹ jẹ́ kí mi sọ fún yín, ó yẹ kójú máa tì yín ni ẹ̀yin APC. Mi ò jèrè ní Nàìjíríà rí, ìlú yìí ni mo ti jèrè. Ọmọ Nàìjíríà ni mí.
À ní ṣàṣedà.
Ọmọ Nàìjíríà ni mí. Kí ló fà á tí mo fi ń sá káàkiri? Ẹ sọpá ní ṣàṣedànù, ẹ dẹ̀ ń tẹ̀lé bí ẹ ń tẹ̀lé APC, ẹ ń tẹ̀lé APC. Bí Peter Obi débẹ̀ kò lè ṣe anything, ẹ ń tẹ̀ra yín ni. Bí Peter Obi débẹ̀ kò lè ṣe anything. Pé ẹ Tinubu, èmi like bàbá yẹn o, bàbá yẹn bàbá gidi ní Tinubu o, ṣùgbọ́n ẹ má jà á parọ́ fúnra wa, tí Òbí bá débẹ̀, ní tí ó fojú àwọn ará Èkó rí lọ́nà lọ́ọ̀kan yẹn, tí Òbí bá débẹ̀, tí Tinubu bá débẹ̀ náà, ní tó ń bọ́ọ̀lù yẹn, tẹ́yìn ò tẹ́yìn wò pé Yorùbá Nation ní kẹ́ ẹ tẹ̀lé, ẹ tẹ́ tẹ̀lé APC, èmi ò ní kẹ́ ẹ má tẹ̀lé o, ṣùgbọ́n àtipadà yín kọ́lọ́njọ́ rọrùn tó bá dìgbà yẹn.
Ẹ ṣeun.
So ẹ kú ètò.
Ẹ ṣeun, mo dúpẹ́.
Ẹ ṣé o.
Ẹ ṣeun.
Ṣé o.
I no get you tango. Oh, na na na. Mo ga ju ayé lọ, ẹ ò lè rí mi mú. Nǹkan lọ́lọ́run mi, ẹ jẹ́ ń ṣe tèmi à. Higher than the world, no go get me o. Nǹkan lọ́lọ́run mi, ẹ jẹ́ ń ṣe tèmi à. Make I live my life. Instead, make you dey pray.
Ẹ ló, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kalẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Ẹ kalẹ́ sà.
Apá abúlé yín wà yìí?
Ẹ Netherlands mo ti ń kọ́.
Láti Netherlands, Amsterdam kọ́ yẹn?
Láti Holland.
Holland.
Bẹ́ẹ̀ ni sà.
Ok, ẹ bá wa dá sí.
Mo ti dé bí báyìí sìn. Mo ti dé ìlú yìí, mo ti lo ìlàjì ayé mi nínú ìlú tí mo wà yìí.
Ẹ bá pàtẹ́wọ́ fún ọ, ẹ bá pàtẹ́wọ́ fún ọ, ẹ bá pàtẹ́wọ́ fún ọ, ayé ẹ pàtẹ́wọ́.
Ayé bọ̀bọ̀ wọ́n yẹ pàtẹ́wọ́.
Bọ́yẹ fẹ́ support yín ní ẹ̀ tí ẹ mú.
Mo ti lo 32 years ní ìlú tí mo wà yìí.
Wow.
Wọn àmúná lọ rí.
Ọsọ kiri.
Omi ò dá nínú pọ́ǹpù rí. Mo wá fẹ́ kó mo wá ti wà ní pension, mo fẹ́ kó wá sí Nàìjíríà, ẹ̀rù dẹ̀ ń bà mí àti wá.
Ṣe ti gbọ́?
Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ ni?
Kò yẹ kó rí bẹ́ẹ̀ mà.
Ayé bọ̀bọ̀ ló máa dáhùn ọ̀rọ̀ tí yín tẹ́ bá ṣe tán.
Ẹni tó bá sọ pé nǹkan tó ń lọ ní Nàìjíríà pé ó dáa, irọ́ ló ń pa.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó ń jẹ nídìí ìbèrè ní ìdí kínní ni. Àwa tá à ń suffer, mo suffer ayé mi for 32 years ní ìlú tí mo wà yìí, tí mo ti ṣe more than 32 years nílùú tí mo wà, tí mo ṣe 10 years ní Nàìjíríà, ní Nigeria Navy.
Chai.
Lẹ́nìkan wá sọ fún mi pé mi ò lè wá lù mọ́. Gbénigbéni wọ́n wà láround. Ṣé irú ẹ̀dá ni tẹ́nìkan ṣe wá ń sọ pé òun support NPC, òun support ẹgbẹ́kẹ́gbẹ́? Ẹ jẹ́ á máa sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ẹ̀yin èèyàn, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run.
Tell them.
Yorùbá Nation lèmi support o. Mo dẹ̀ gbàdúrà pé láìpẹ́ láì jìnnà pé kó wáyé.
Àmín.
Because many of us tó wà ní báyìí
Ṣùgbọ́n a máa dìbò next year o. A máa dìbò next year.
Many of us tó wà ní ọ̀dọ̀ mi ń bì báyìí àti wá more than thirty five years.
Wọ́n bá Ayé bọ̀bọ̀ ń bá ayé wí sá o, ayé bọ̀bọ̀ ń bá ayé wí o.
Kí ló wí?
A máa dìbò next year, a ti bẹ̀rẹ̀ campaign àti máa dìbò next year.
Kò síbò kankan ní next year. Ẹ tó bá ní Nàìjíríà tẹ̀hún lọ́rùn bó ṣe wà yẹn, alábòsí ni.
Bẹ́ẹ̀ni, ẹ ṣe.
Kò dáa rárá, ó burú jáì.
Nàìjíríà burú jáì. O ò lè lọ láti Oǹdó sí Àkúrẹ́ pé o rìnrìn òru.
Ìpayà ni.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìrìn òru la máa ń rìn láti tá a bá wá sí tá a bá fẹ́ lọ sí Èkó láti Oǹdó. Ọmọ Oǹdó gidi lèmi. A prefer pé ká rìnrìn òru yẹn, mọ́tò máa yá, kò sí go slow, ẹ kò sí hold up. So 3 hours àti dé Oǹdó. Nísìnyí, ta ló fẹ́ try ẹ̀ láti lọ sóńdó lóru?
Lọ́sàn-án gan ò safe.
Ọ̀sán pàápàá ò safe. Ẹni tó sọ pé one Nigeria, ẹni tó ń jẹnu one Nigeria ni.
Ayé bàbá ti yó ní.
Àwọn ọmọ Yorùbá kan dìde because kí gbogbo Nàìjíríà Yorùbá kó dìde, 500 or 1 million ló ń jẹ nínú one Nigeria nínú Yorùbá.
Ẹ ṣe gan ni sà.
Níbo ló fi about 12 million sí? Níbo ló fi 50 million sí àwọn tó ń suffer? Ẹ bẹ̀rù Ọlọ́run gbogbo yín.
Ẹ ṣe gan ni, ẹ ṣeun sà. Ẹ jẹ́ àtúnfẹ́ lómi láàyè.
Okay, sir. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣe wa, dúpẹ́ dáadé wa, ẹ ṣe gan ni sà.
Okay, take care. Bye.
Ladies and gentlemen, you're about to listen to the SB Life Crew. I got my ladies on this one. Let's go. Ẹbí mi kan pé mo lówó.
Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé bóyá ẹ̀ṣẹ̀ wà lórí ìlàtẹ́ ìbàtí ìráyè pé mo ti pè nọ́mbà yẹn sọ́wọ́ ìsàlẹ̀, ẹ já fún èèyàn bíi méjì láàyè sí i láti bá wa dá sí i. Nọ́mbà yẹn mo ti pè ẹ̀, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ̀ bá rí níbi tá a pè ẹ̀ sí, +233 578 482 980, WhatsApp call only, +233 578 482 980, WhatsApp call only. Ẹ má gbàgbé o. Hello sir.
Hello, Alhaji.
À ń gbádùn yín sir.
Yeah, èmi mo pè padà láti Spain.
Láti Spain, ok.
Mo fẹ́ bi mọ́ nìyẹn léèrè, èmi ló kàn. Wọ́n ń sọ̀rọ̀ yìí pé crisis ń ṣẹlẹ̀ láfíríkà. Question kan tí mo fẹ́ béèrè ni pé ní Europe táwa wà yìí, ìgbà tí wàhálà Ukraine bẹ̀rẹ̀, epo wọn, everything wọn, kí ni wọ́n pè ní subsidy? Tẹ́ ẹ bá ra epo, mo fẹ́ convert ẹ̀ fún yín ni o. Tá a bá ra epo €50, which is ₦35,000 accordingly, gọ́ọ̀mẹ̀ntì máa fún yín ní 5,000 lélẹ̀. Wọ́n á bí léèrè pé ṣé ẹ fẹ́ gba owó yẹn ni àbẹ́ ẹ fẹ́ fi kún epo yín?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ dá sábà náà? As at 1982, mi ò mọ èjì wọn o, Nigeria was the third industrial country in the world, second largest oil producing in the world.
You are right, sir. Yes, sir. You are right.
Lẹ́ni níbo lẹ́wà? Spain tí mo wà yìí, wọn ò ní anything rárá àtọ̀. Single thing mi láti Ọlọ́run ò fún wọn, but wọ́n subsidize epo, wọ́n subsidize iná, wọ́n subsidize transport fún everybody. Wọ́n mú wá until tí wàhálà Ukraine máa fi sọ tó máa fi solve. Kí lẹ̀yin ní Nàìjíríà? Kí lẹ̀yin ṣe? Kí ni problem tẹ ní Nàìjíríà?
A dẹ̀ ní resources.
Kí ni problem tẹ nílẹ̀ Yorùbá?
Resources
Kí Kí lẹ̀ substitution yẹn kò yé mi.
Ẹ ṣeun. Ok, ẹ já fẹ́ lómi láàyè.
So ẹ sà ẹni kó wá ṣàlàyé fún mi. Tinubu was the godfather of APC. We have 25 years of program tó máa end in January at Lagos State. Go and look at Lagos State. Go to Jakande area, go and see how the road look like. Wọ́n wá gbé bọ́ọ̀sì sí títì, wọ́n lọ gbé sí express. Bọ́ọ̀sì nígboro, wọ́n ní kó serve community ni. Ẹ sọ fún mi níbi BTS àbí kílẹ̀ pé ibo ló ná ní Èkó?
BRT.
Ẹ ṣeun, ẹ ṣe gan ni sà. Ẹ já tó gbọ́n tẹ́lómi fẹ́ sọ. Ẹ ló, ẹ kúrọ̀lẹ́.
Ah, ẹ kúrò lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Yes sir. Yes sir. Ah, inú mi ti ẹ̀dùn bí mo ti ráàyè pé wọlé yìí.
Apá abólẹ̀ wà.
Bèbí ti ṣẹ́jú o.
Bèbí ti ṣẹ́jú, ẹ ṣe.
Àjàjà. Àjà.
Bèbí ti ṣẹ́jú kẹ̀, kí ló dé tẹ́ fi wí bẹ́ẹ̀?
Ẹ̀hẹ̀, rídì tí mo ṣe wí bẹ́ẹ̀ ni pé gbogbo wa ti gbọ́n àti já ká mọ́ wọn lè gbé wá scam mọ́. Ẹ já àti bíbá ẹ wò. Sá.
À ń gbádùn yín, à ń gbádùn yín, à ń gbádùn yín dáadáa.
Wọ́n á máa parọ́ fún wa pé àwa la fáwọn ibìkan ná. Nílùú tiwa gangan, àní níná.
Ẹ bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn olórí wa tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, kò sọ́mọ tí wọ́n Nàìjíríà. Àwọn gangan tó máa fẹ́ gbàtọ́jú, wọn ò gbà Nàìjíríà, wọ́n ń sá lọ ni. Wọ́n lọ gbà, wọ́n á fà wá sílẹ̀. Kò sọ hospital gidi, kò sí, kò tiẹ̀ sí nǹkan ìtọ́ tiẹ̀ wá máa ń dùn mí jù nú ọ̀rọ̀ yìí. Kò ju pé bẹ́ẹ̀ nìkan bá tún wá yọnu sọ̀rọ̀ báyìí, wọ́n á lọ gbé wọn á pa ni. Tí ò dẹ̀ tó sí ìdájọ́ kankan tó bá tẹ̀ ti jọ́mọ tálíkà báyìí, wọ́n ti bíbá pé wọ́n fẹ́ rí wa ni.
Bọ̀kàn tẹ́mi táwọn èèyàn dúró dè ibi táwa wà, ibi tí mo wà báyìí, bó ṣe jẹ́ kó ni mo wà yìí ni pé kí wọ́n kàn sọ pé ó yá o, wọ́n ti bẹ̀rẹ̀ rally báyìí, wọ́n á rí i pé ara ń kan àwọn èèyàn gidigidi gan ni, mi ò ní parọ́ fún yín. Ara ń kan èèyàn gidi, wọ́n ń dúró de kán kàn sọ pé ó yá o, kán bọ́ta rally báyìí nísìn, gbogbo títì ló máa kún.
Ok.
Ah, ìlú tí ò lálàáfíà, Yorùbá Nation ni o. No going back.
Ẹ ṣeun. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun láti àjà Nàìjíríà, ẹ ṣeun.
Ẹ̀rọ mi, ẹ̀rọ mi, ìrọ̀rùn lọ́bẹ̀ máa jí. Ladies and gentlemen, you're about to listen to the SB Life Crew. I got my ladies.
Ó fẹ́ dàbí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ìlú gángan tá a fi wé, òun náà ló fẹ́ jọ o.
Bẹ́ẹ̀ni.
Tó jẹ́ pé tó bá kọjú sẹ́nìkan yìí ní òkò sẹ́lómi, ṣùgbọ́n ayé bọ̀bọ̀, ọ̀rọ̀ kan ń bẹ tí mo fẹ́ kẹ́yìn náà gbé yẹ̀ wò.
Tó gbé yín lọ́kàn àbí?
Ẹ tiẹ̀ jẹ́ ká fi ẹja fọ̀rọ̀ tí ó ṣe Yorùbá Nation, ṣe Yorùbá Nation, ẹja gbé ẹ ti sẹ́gbẹ́ kan. Ẹ àwọn èèyàn fún aláyè, mo sì fẹ́ bá ayé bọ̀bọ̀ léèrè ọ̀rọ̀ ni o, àmọ́ ẹja dáhùn èèyàn lọ.
Ara ń kọ́ àwọn èèyàn, ẹjọ́ béèrè béèrè wọn.
Hello?
Ẹ kú ètò.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kú ètò sà.
Àwa nìyẹn o.
Inú mi dùn pé mo wọlé alẹ́ nírọ̀lẹ́ yìí o.
Ẹ ṣeun, kẹwàá ṣe ní ṣókí bẹ́ẹ̀ ṣe wọlé yẹn.
Àdúrà lèmi fẹ́ gbà fún yín sà.
Ẹ ṣeun.
Bólúwa tí ń bẹ pẹ̀lú ẹ̀mí ẹ̀ ní ṣìṣe.
Àmín o.
Àmín àṣẹ.
Àmín.
Àmín àṣẹ.
Ọlọ́run tó ń ṣàtìlẹ́yìn fún yín lórúkọ Jésù Kristi kò ní padà.
Àmín.
Àmín.
Jésù.
Àwọn tó dẹ̀ ń tì yín lẹ́yìn tí wọ́n fi mú tó ń mówó tó ń sọ̀pọ̀tì yín, Bólúwa tí ń bẹ pẹ̀lú ẹ̀mí ẹ̀, wọn à ní wá owó tì.
Àmín.
Yorùbá Nation now, no going back.
Ẹ ṣé.
Àwọn èèyàn fún wa lówó o.
Àmín.
Wọn fún wa lówó.
Èmi ṣá, Ọlọ́run ló ń ṣàtìlẹ́yìn, ó dẹ̀ máa ṣàtìlẹ́yìn.
Àmín, àdúrà yẹn nìyẹn, àdúrà yẹn dáa gan, kọ́ lọ́ máa ṣàtìlẹ́yìn fún wa.
Yorùbá Nation, no going back, sir.
Ah, lẹ́yìn náà wà.
No going back, no Yorùbá Nation.
Ayé bọ̀bọ̀ dẹ̀ ti ń sàmì bẹ́ẹ̀ ṣe ń ṣàdúrà yẹn o.
So I'm calling you from Ogun State, but mi ò fẹ́ dárúkọ bẹ̀yẹn gógógán.
Ok.
So Bólúwa tí mẹ pẹ̀lú ẹ̀mí àdẹ̀ máa rí gbà.
Ẹ ṣeun.
A máa rí gbà.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ó dá sá, ó dá sá.
Ẹ ṣeun
Yes, sir.
Ladies and gentlemen, you're about to listen to the SB Life Crew. I got my ladies on this one. Let's go. Ẹbí mi kan pé mo lọ.
Hello, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kalẹ̀, mo béèrè béèrè kan lọ́wọ́ ẹ̀gbọ́n yẹn lẹ́ẹ̀kan, wọn sì dáhùn ìbéèrè yẹn o.
Ah, wọ́n máa dá yín lóhùn, wọ́n máa dá yín lóhùn, wọ́n máa dá yín lóhùn láìpẹ́. Hello. Ah, ẹ bá wa sọ̀rọ̀ sókè ẹ̀jọ̀.
Hello.
Ẹ kúrọ̀lẹ́, ẹ bá wa sọ̀rọ̀ sókè.
Haji Hamzat.
Ẹ ṣeun, apá abo lẹ́yìn wà?
Ah, láti orílẹ̀-èdè Benin ni o.
Oh, láti Benin Republic.
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ bá wa dá sí.
A kí yín o.
Ẹ ṣeun.
Kú iṣẹ́ náà.
Ní ṣókí ṣókí.
Ọ, ok. A ní kí a kí yín náà ni. Pé ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣeun sà. Ẹ ṣeun.
Ọlọ́run ó sì máa bá gbé yín lọ́wọ́ sókè.
Àmín. Ẹ ṣeun.
Iléeṣẹ́ yín ò ní jóná láéláé.
Àmín o, àmín o, ẹ ṣeun.
Tọ ọ̀rọ̀ Nàìjíríà, ọ̀rọ̀ kan ni tó ṣe pé a ti sọ sẹ́yìn.
Ok.
Nítòsí wà ń bẹ̀ ni pé ṣe mọ̀ pé tí èèyàn bá ń wọ́n ní bí ọmọ èké bá ń gígi nígbó, àwọn àgbàlagbà náà mọ ibi tí yóò wò sí.
Owó lẹ́pa ẹ̀ nípààyàn.
Gbogbo ìlú tí wọ́n ń lù lọ́wọ́ Nàìjíríà báyìí, àti selection ni o, àti Yorùbá Nation ni o, Ọlọ́run ló mọ ibi tó fẹ́ wó sí. Tí a bá sì fojú inú wò dáadáa, ẹ rí i pé ẹnìkan ò lè fọwọ́ sọ̀yà pé ibi báyìí tí Nàìjíríà lọ ni, kò sẹ́ni tó lè fọwọ́ sọ̀yà ẹ̀.
Ok.
Àmọ́ ibi tí Nàìjíríà wá padà ń lọ, ó yé Ọlọ́run, yóò sì òun náà ni yóò sì wá padà fi yé wa ibi tóun fẹ́ gbé ka.
Àmín àṣẹ.
Ẹnìkan ò lè predict ẹ̀.
Àmín.
A sì mọ̀ pé ibi dáadáa náà lọ́lọ́run bá gbé ka.
Ọ̀rọ̀ àgbà lẹgbẹ́ wà yìí o.
Tọ́ akínyìn, ẹ kú iṣẹ́ takuntakun, Ọlọ́run máa bá a dúró tì yín o.
Ẹ ṣé gan ni sà. Ṣeun. Àmín o, ẹ ṣeun, adúpẹ́ lọ́wọ́.
Ẹ bá wa máa kí bàbá wa Sunday Igboho níbi tó wà.
Wọ́n ní ẹ bá wọn kó lóye Sunday Igboho. Ẹ ṣé o.
Àti gbọ́ o.
Ẹ ṣeun.
Let's go. Ẹbí mi kan pé mo lówó. No be my power say I buy house o. Ẹbí mi kan pé mo lọ́lá o.
Olúwa ló fún mi lọ́mọ o. Ẹ jẹ́ ń sinmi. Na Jehovah dey bless me, make you no dey hate me. I no get your time.
Ayé bọ̀bọ̀, ọ̀rọ̀ kan tí mò ń béèrè lọ ni pé ó ṣe ọ̀rọ̀ Yorùbá Nation, kò ṣe Yorùbá Nation, ẹja gbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣé ẹ ṣàkíyèsí pé game ń lọ nínú politics ní Nàìjíríà báyìí? Kí ni game tí mo ló ń lọ ni pé ẹlẹ́yin lọ́kàn.
Kì í ṣe nìkan game ti làwà pé ojoojúmọ́ ní game lọ ní politics. Àfi ẹni tí ò bá understand the politics.
Ó fẹ́ dàbí irú game kan tí wọ́n lẹ́yìn náà gbá lásìkò gbà tẹ́ ṣe primary, tẹ́ pé àmọ́ bẹ́ẹ̀ ṣe kóra yín jọ níta kàrí ni pé bẹ́ẹ̀ ṣe lórí stage primary, a kàn gbọ́ èmi náà step down fún Tinubu, èmi náà step down fún Tinubu, èmi náà step down fún Tinubu.
What a game.
Ẹ̀yin tẹ́ wà lórí ìlànà ìrọ̀lẹ́ yìí.
Ẹ̀yin lẹ pè ní game, Alhaji Quadri o. Àwọn tí wọ́n step down, wọ́n wò pé ẹ táwọn step down fún, ẹni tó lè ṣe ni.
Ẹ tó lè ṣe.
Ẹni tó kàn làwọn step down fún. Ẹ̀yin lẹ wò ní game.
Ọ̀dà. Ọ̀dà, àwọn ẹ̀ máa gbọ́. Kí ló kọ gómìnà ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀ àbí tọ́wọ́ àbẹ̀ sí Fáyẹmí?
Fáyẹmí.
Báwo ni Fáyẹmí ṣe jẹ́ sí Tinubu? Mo ń bi yín léèrè ni o.
Wọ́n jọ wà nú party ni, torí mo ti mọ bí tẹ̀ mọ́rọ̀ lọ. Wọ́n jọ wà nú party ni, mo bí tẹ̀ mọ́rọ̀ Bẹ́ẹ̀ni.
Wọ́n jọ wà ní party. Inú party tí wọ́n jọ wà yẹn, báwo ni ìhà wo ló kọ sí i? Ń bí díje bàbá sẹ́ẹ̀ bá dá mi lóhùn o.
Wọ́n kọ ìyà gidi síra wọn ni.
Aláàjì, wọn ò ní sóòótọ́ rọ̀, wọn ò ní sóòótọ́ rọ̀, Aláàjì.
Oh my God.
Ẹ lè ra fọ́ọ̀mù.
Mọ̀ ń bọ̀.
Ẹ ra fọ́ọ̀mù.
Èyí tí ìbí lè rí fọ́ọ̀mù.
Wọ́n sọ̀rọ̀ fún wọn ní kó bá lọ́yẹ̀ jẹ́.
Ẹlẹ́fọ̀ọ́ ó ní hò ẹ wá lẹ́fọ̀ọ́ yìí ṣẹ̀fọ́ àná.
Ẹ̀fọ́ jẹrin ni.
Ayébọ̀bọ̀ ni wọ́n kọ ìhà tó dáa síra wọn. Tinubu gba fọ́ọ̀mù president.
Fáyẹmí náà gbà.
Fáyẹmí tán jọ kọ ìhà síra wọn. Bọ́n ṣe kọ ìhà síra wọn tó, òun náà gba fọ́ọ̀mù àbí? Amosun, party wo ló wà? APC. Báwo ló ṣe súnmọ́ Tinubu sí?
Òun náà gba fọ́ọ̀mù.
Òun náà súnmọ́ Tinubu.
Òun náà gba fọ́ọ̀mù.
Òun náà gba fọ́ọ̀mù kíni? President. Àtàwọn yòókù bẹ́ẹ̀ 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 mọ̀ wòlé jàmọ́ dárúkọ. Ńgbẹ́ wá lórí gbọ̀ngàn lẹ́bàá ní èmi náà step down. Amosun bá ní mo step down fún Tinubu. Mo ní, mọ́lẹ̀ ẹ̀jẹ̀ bí ẹ̀gbọ́n ti Èkìtì náà ní èmi náà step down fún Tinubu. Kíní yẹn wá fẹ́ jọ drama, ibẹ̀ yẹn wá kọ́ ni mò ń lọ. Ṣé ẹ rò pé Àtìkú àtòbí máa gbá game fẹ́yìn pípò yìí?
Ah, ah.
Ṣé ẹ rò pé bóyá ìsídà kí Àtìkù lọ step down fún Òbí tó bá yá, tàbí kóbi lọ step down fún Àtìkù láti lè nà yín wọlé?
Táwọn méjèèjì bá step down fúnra wọn, iwájú ní pẹ́pẹ́ ẹyẹ tí wọ́n ń kọ́ ọmọ sí.
Ọ̀rọ̀ mọ̀mọ́, ọ̀rọ̀ pẹ́pẹ́ yẹn mọ̀kọ́ ni tọ́pà ńlẹ̀ yìí.
Iwájú náà máa bá wa ní gbogbo game tó bá ń play, inú game náà bá wa àwọn APC.
Inú game náà bá yín.
Aláwa ló kàn sẹ́.
DJ Babs.
Bàbá.
Wọn làwọn ló kàn o.
Ẹ ṣe rí, èmi ò ní àwọn kan ló kàn, àmọ́ ṣe rí game yẹn tó bá máa yí wọn ní àgbòdà síná, mo wá fẹ́ wo bí tí àwọn tó kàn, mo fẹ́ wo bí tó fẹ́ face.
Tó fẹ́ sá sí.
Ṣé wọ́n máa sọ pé àwọn fẹ́ wá support Yorùbá Nation, pé ìsìn Yorùbá ìsìn làwọn máa gbé àsíá Yorùbá Nation now now, àbí àwọn ò wá nídìí wọ́n ń gbà yẹn?
Kò sí nínú dream APC pé Yorùbá Nation náà kò sí.
Oh, okay. Kò sí wàhálà.
Nǹkan tó wà nínú dream Nigeria is one Nigeria.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Nàìjíríà yẹn ti wá sú wa.
Hello.
Wọ́n Nàìjíríà yẹn ò work fún wa.
Ẹ kálẹ̀, brother mi Quadri Hamzat.
Ẹ kúrọ̀ lẹ́sà.
Ọlá ló ń sọ̀rọ̀ láti South Africa.
Ẹ̀gbọ́n ọlá, ẹ káàbọ̀ sórí ètò. A ti wà lẹ́nu ẹ̀ tá a jọ ń fa, ẹ bá wa dá sí o.
Bẹ́ẹ̀ni sà, mo dẹ̀ kí àwọn tẹjọ wà ń bẹ̀rẹ̀ náà pẹ̀lú iṣẹ́ fún encouragement.
Ẹ ṣe sà.
Torí iṣẹ́ tí ẹ̀ ń ṣe yìí, brother mi Quadri Hamzat, iṣẹ́ tí ó yẹ kí àwọn agitators Yorùbá Nation gangan máa ṣe òun lẹ́yìn ń ṣe tó clean yìí, àmọ́ kàkà kan máa ṣe bẹ́ẹ̀, ìjà ni wọ́n ń bára wọn jà.
Yes sir.
Ẹ ṣé gan, mo dúpẹ́ fún ìrànlọ́wọ́ wa.
Yes sir.
Ṣe rí eléyìí tí màá kọ́kọ́ sọ ni pé ẹ̀yin tí ẹ̀ ń support èmi lókàn Tinubu, tẹ bá rò pé ẹ fẹ́ ṣe Tinubu lóore, ẹ ṣe Tinubu lóore ò, Shettima lẹ fẹ́ ṣe lóore tẹ́ ẹ bá mọ̀.
Ní tí wọ́n mọ̀ nìyẹn.
Chai. Ìyẹn dìpọ̀.
Ẹ ní kí n jẹ́ ẹ ní kí n jẹ́ ká wò ó.
Ẹ ṣáà wò. Ẹ ṣáà wò sà.
A ní kán má selection, kán dìbò, kán wọlé.
Bẹ́ẹ̀ni.
But tí Tinubu bá pẹ́ jù lórí àlééfà, tí wọ́n máa fi kẹ́míkà pa ló máa lọ́dún kan. A bá tún bọ́ sọ́wọ́ Fúlàní.
Hey, yeah.
Ní kán má ṣẹlẹ̀, tẹ́ bá gbọ́ nǹkan tí bàbá Akíntóyè sọ. Bàbá ní.
Ah, wọ́n ti kúrò lórí ìlànà.
Ee.
Ó rebete.
Ah, wọ́n dẹ̀ ń bọ̀rọ̀ gidi bọ̀, wọ́n dẹ̀ ń bọ̀rọ̀ gidi bọ̀. Ah, ọ̀rọ̀ gidi náà ń bá bọ̀.
Wọ́n fẹ́ sọ̀rọ̀ bàbá Akíntóyè yẹn.
Mo dẹ̀ ń gbádùn ọ̀rọ̀ tó sọ yẹn.
Wọ́n gbìyànjú ẹ̀ padà.
Ladies and gentlemen, you're about to listen to.
Hello, ẹ bá wa dá sí i.
Yes. Yes, ẹ má bínú, èmi ni mo pè fún ilẹ̀.
Gbọ́dọ̀ ti ń pè wá.
Mo fẹ́ kẹ́ ẹ ẹnìkan ó wà lára comment, ó comment ní online yẹn. Orúkọ ẹ jẹ́ Ìdòwú ẹni afẹ́. So mo ṣe screenshot ẹ, ẹ lọ wo WhatsApp, mo send ẹ sí. Ó dàbí pé máàlù yẹn pass message kan síta, so kẹ́ lọ check ẹ wò.
Ẹ kàn pè wá, kàn dẹ̀ pè wá, àwa ò lè ráyè ka comment ni.
Comment pọ̀.
No, ẹ wo WhatsApp message yẹn, mo ti screenshot ẹ.
Ok.
So, ẹ
Mo máa yẹ̀ wò. Ó dà, ó dà, ó dà. Ẹ̀hẹ́, ará South Africa, mo ń gbádùn yín báyìí.
Ó dà ṣe.
Àti ń gbọ́ yín báyìí.
Ṣé network?
Bẹ́ẹ̀ ni, àti ń gbọ́ yín báyìí sí.
Ok, so tí bàbá dẹ̀ sọ̀rọ̀ ńgbà yẹn, wọ́n dẹ̀ gbọ́. Tí ẹ bá wẹ́ẹ́ rí i pé wọ́n kọ lẹ́tà sí President Muhammadu Buhari, ọ̀la dẹ̀ ní deadline yẹn bọ̀. Gbogbo ayé ló mọ̀ fẹ́ tó bá ní understanding pé Buhari ò lè ever give answer fún lẹ́tà yẹn. Ìfúnkan kó jẹ́ pé Yorùbá ló wà bẹ́ẹ̀, kò ní answer fún lẹ́tà yẹn. Tí ẹ bá dẹ̀ rò pé bóyá Tinubu bá débẹ̀, torí brọ́dà mi kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yìí pé ẹ tí Tinubu bá wọlé, bó kí ló fẹ́ pé bóyá tó bá débẹ̀ á rí nǹkan kan ṣe sọ̀rọ̀ Yorùbá. Ẹjọ́ ẹ gbọ́, irú solution wo? Ṣé kìí ṣe 99 constitution yẹn náà ló máa lò ní?
Àdà fún yín, constitution yẹn gan ni problem.
Ah, tí Jesus Christ débẹ̀, Christian lèmi, àbí kí Ànábì Muhammad débẹ̀, sálà lè lọ àsálà kó débẹ̀, wọ́n rí nǹkan kan tó dáa ṣe torí constitution yẹn.
Bẹ́ẹ̀ni.
So ẹ má jẹ́ ká tanra wa. Tí wọ́n bá dẹ̀ ti lè declare Yorùbá Nation lọ́dún yìí, tó bá fi lè di election, tó bá fi lè selection Yorùbá, 300 years to this time, Ọlọ́run má jẹ́ kí Yorùbá kú sínú oko ẹrú.
Àmín.
Ó tọrọ cause tó bá ti lè di 2023 bá tán selection, constitution 1993 yẹn tẹ́ tá à ń drag lọ́wọ́ yẹn, wọ́n máa change gbogbo ẹ̀. Ṣebí handcuff náà sì fi sí wa lọ́wọ́ tẹ́lẹ̀, wọ́n á kúrẹ̀ kan wá lọ kó wa sínú underground.
Ah, Ọlọ́run máa jẹ́.
So àwa ń tanra wa. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká tanra gbogbo àti APC o, àti Labour o, àti PDP o, any party, kò sí yàtọ̀ nínú gbogbo wọn. Politician ò ní culture, politician ò ní tribe, politician wọn dẹ̀ ní religion, torí pé most of them, wọn secret cult, occultic ni wọ́n. So wọ́n jọ wà ní tán bá búra wọn tán ta wọn débi tán ti jọ máa ń rẹ́rìn wáyé. Tí àwa táwa ń jìyà tí a máa tẹ̀lé wọn, kí ló dé tá à ń love oppressor wa?
Ọ̀rọ̀.
People are just like their oppressor.
Ọ̀rọ̀.
Ẹ wá ṣé 2,000 tó máa fẹ́ mi ni màá fi jẹun fún 4 years? Tó bá jẹ́ pé Nàìjíríà dáa ni, kí ni mò ń ṣe ní South Africa? Ṣé ẹ mọye èèyàn táwọn ọmọ South Africa ti pa nítorí xenophobia?
Ẹ ṣe.
So ìlú ìdẹ́ ní yìí, ìlú ìdẹ́ ní tíná bá lọ ń bẹ̀, bóyá ẹ̀ ń lo prepaid, iná yín tán, ó possible kó lọ. Tán bá dẹ̀ máa announce pé wọ́n fẹ́ ṣe load shedding, wọ́n á announce lórí rédíò tí gbogbo yín máa gbọ́, bóyá for 2 hours, wọ́n á dẹ̀ mú dé padà. Omi ò kí lọ, gbogbo ẹ̀ ló wà òkè, kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀. Ẹ wá wo Nàìjíríà tẹ́ pé resources wa tí ò bá dẹ̀ yá àwọn èèyàn, Fulanization agenda, it is 100% real. Tí ò bá yé yín, Usman Dan Fodio foundation tó filẹ̀ fáwọn Fúlàní nìyẹn.
Ok, ẹ ṣe gan ni.
Gbòmìnira Yorùbá Nation in the next 5 years, tá a bá gbòmìnira Yorùbá Nation, ẹ lè máa sọ Yorùbá o, but kò ní sí pé wọ́n recognize pé tribe kan wà tó jẹ́ Yorùbá mọ́ ní world.
Ẹ ṣe gan, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú làákàyè sà. Ẹ ṣé gan.
Brother mi, inú mi dùn tí mo dá sí ọ̀rọ̀ yín tó mo máa ń follow yín dáadáa.
Yes, sir. Ẹ ṣé, mo dúpẹ́ gan sà, ẹ ṣeun sà.
Ladies and gentlemen, you're about to listen to the SB Life Crew. I got my ladies on this one. Let's go. Ẹbí mi kan pé mo lówó. No be my power say I buy house o. Ẹbí mi kan pé mo lọ́lá o. Olúwa ló fún mi lọ́mọ o.
Ok, mo ti rí message tí wọ́n lẹ́ni yẹn send àti tálájọ ẹ lọ. Ẹ kúrọ̀lẹ́.
Hello.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Salama aleykum.
Wa aleykum salam, ẹ káàbọ̀.
Ẹ rà sà àwọn èmi Táíwò ló pè yín o.
Láti?
Bàbá oní 200 yín.
Ah, tẹ́lẹ̀ máa fún mi 200 tí Tinubu bá wọlé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá mi ṣe 500 yẹn jọ.
Ẹ ṣáàṣì já dúró, ẹ já dúró lórí 500. Ẹ pásítọ̀ mi tún ti fún yín ní another 500 lé lórí. Ó jẹ́ 700.
Ìtẹ́ ẹ̀ sọ ni pé tí Tinubu bá wọlé, ẹ jẹ mí 700.
Mo fi Ọlọ́run ṣe ẹlẹ́rìí.
Ẹ dákun.
Kò sí ọ̀nà tí Tinubu fẹ́ gbà wọlé.
Ẹ kàn gbọ́ ní ẹ̀mí nọ́mbẹ̀ o.
Kí ló dé àjọ wà lórí ètò
Àwa ló kàn o, àwa ló kàn. A dẹ̀ máa dìbò next year tó a ti bẹ̀rẹ̀ campaign báyìí.
Ṣé ẹ gbọ́ mi sà?
Ọyà ń gbọ́ yín báyìí sà.
Ṣé ẹ gbọ́ mi sà? Ẹnikẹ́ni tó bá believe lórí pé Tinubu máa wọlé, mo fi Ọlọ́run ẹlẹ́rìí, ẹnìyẹn ó nídìí ìtọ́jú, ó nídìí kó lọ sí hospital, kó lọ ṣe medical check up fún retarded, bóyá ọpọlọ orí ẹ̀ ti yí. Mo ṣé ẹ gbọ́ mi sà?
À ń gbọ́ yín, bàbá.
À ń gbọ́ o.
Ìdí àkọ́kọ́ tí Tinubu òfin ní wọlé, ẹ máa wo àwọn Haúsá yìí, wọ́n ti ń decamp lẹ́yọ kọ̀ọ̀kan o. Ẹ mọ̀ pé ìgbà tí mo pè yín gbà yẹn náà, tí mo promise 200,000, mo sọ fún yín bí level wọn ṣe rí. Mo gbé ilẹ̀ Haúsá fún 8 years, mo dẹ̀ mọ ìwà wọn láti A to Z: ìwà wùrúwúrú, ìwà jìbìtì, ìwà terrorist, kò tán lọ́rọ̀ wọn rí. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn Haúsá yẹn, one by one náà máa decamp sí PDP, one by one náà máa decamp sí PDP. Wọ́n dẹ̀ máa fi APC lẹ̀. Tọ́mọ́ títí decamp, wọ́n á tún kó àwọn ọmọ lọ sí APC yẹn, sí PDP. Nǹkan tá à ń ṣe nìyẹn, wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀, wọ́n ti ń ṣe already.
Ok, mo yọ point.
Ẹ gbọ́ mi sà?
Ayọ point lọ́rọ̀ yín.
The only best way ni pé káwọn Yorùbá kọ́pọ̀lọ́ wa tètè jí báyìí, ká má bàa di ẹrú ayérayé. Tí wọ́n bá ti lè declare Yorùbá nation títí on the first, on the second, tí wọ́n declare ní year yìí, mo fi ọlọ́ṣẹ́ lẹ́rìí, everlasting slavery la máa ṣe.
Ah, ọ parí.
Slavery ayé, torí tá a bá dúró de Tinubu kó wọlé, tá a bá dúró de Tinubu kó wọlé, ẹ mọ̀ pé àwọn people yìí, wọ́n selfish, wọ́n selfish to the extent pé tí Tinubu bá wọlé ìgbà kan, ó máa máa lé second opinion, ó máa máa lé ìgbà kejì. Tí ẹ gbọ́ mi sà?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín dáadáa.
Tàbádà ẹni Yorùbá tó tún lọ follow Ìgbò, tó tún lọ rò ó pé Òbí ní solution, olórí burúkú lẹni yẹn. Ẹ bẹ̀rẹ̀ ẹni yẹn, ẹni yẹn tẹ̀ rí ni ó nídìí kó lọ sí Yàbá ọwọ́ òsì tiẹ̀.
Hello sir.
Tó believe pé Òbí ni o.
Hello sir.
Ẹ ló ẹ mọ̀ ń gbọ́ yín sà.
Àwọn bàbá Ayọ̀ Adébánjọ tí wọ́n jẹ́ olórí fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re, àwọn sọ níjẹrin pé Peter Obi làwọn bá lọ ń tà wọ́n.
Ẹ olè ni wọ́n lọ́jọ́ ọ̀la ni, wọ́n lọ́jọ́ ọ̀la ni, á ti jáyé wọn tán ni.
Chai.
Wọ́n á wá rò pé bóyá àwọn ní control lórí àwọn ọmọ Yorùbá.
Ó deep.
Eléyìí tó ń ta àwọn bàbá wa ti tó, àwọn ọmọ gan ti já àti yá dànù, á tẹ̀lé àwọn olè mọ́.
Ok, ẹ ṣe gan ni, ẹ já fẹ́ lómi láàyè.
Ẹni ó sọ fún yín sà, bẹ́ẹ̀ ni bá rí wọn, mi ò kàn kí ni.
Ẹ ṣe gan sà.
Ẹ máa bá ètò lọ.
Ẹ ṣe àdúgbò lọ yìí sà.
Ó tún ti ṣẹlẹ̀ pẹ̀lú P5 crew nìyẹn o. Yes sir. Lálẹ́lẹ́lẹ́ lálẹ́.
A ṣì wà lórí ẹ̀, ọ̀rọ̀ tó ń lọ, current affairs.
Let's go. Let's go.
Ẹ kúrò lẹ́mà.
Káàbọ̀.
Ẹ kúrò lẹ́kọ́ ètò. Kò ní bàjẹ́ fún yín o.
Ẹ ṣeun. Ẹ ṣeun, mọ́mì wa.
Ọlá yín á máa rí wájú ni.
Àmín.
Kò ní lọlẹ̀.
Ẹ káàbọ̀ sórí ètò, ẹ ṣeun.
À ń gbádùn yín torí nǹkan tó dáa òun ni ètò tẹ̀ ń ṣe.
Ẹ ṣé mà.
Bọ̀ mo kàn fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà mọ̀, kò sí ẹni tó hate bàbá Tinubu, bó tiẹ̀ ṣe pé àwọn kùdìẹ̀kudiẹ kọ̀ọ̀kan wà tí wọ́n ṣe, bàbá wa náà ni wọ́n. But a lè wà lóko ẹrú for life. Níbi tí ọ̀rọ̀ dẹ̀ sí, a gbọ́dọ̀ kúrò ní oko ẹrú. A kì í ṣe ọmọ ẹrú, ọmọ ọlọ́lá ni wá.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ọlọ́lá wa, a lè máa jẹgun ká máa wòran. Mo sorry, enough is enough. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, 1995 ni mo ti kúrò Nàìjíríà. Kí n tó kúrò Nàìjíríà, ó máa da ẹ̀ náà ni. Ó máa da ẹ̀ náà ni. Àtijẹ àtimu tó bá le, mo ṣe bírí so pé dánwò
Chai.
láti jẹ àtimu nígbà tí kò sí iṣẹ́. Bàbá mi Àsáǹkẹ́, Ọlọ́run bá mi foríjì wọ́n, kó tẹ́ wọn sáfẹ́rí. Wọ́n fún mi ní lẹ́tà ìdánwò, wọn ò ní gbà mí. Ìgbà tó bá tẹ̀ débi tán bá ti máa gbẹ́ ńgbà wọn bá láwọn máa bẹ ẹ̀sán wọ́n tí ò bá tẹ́ lọ́rùn wàá lọ náà ni, ò ní ríṣẹ́. Mo fi Ọlọ́run bẹ gbogbo àwọn ọmọ Nàìjíríà tán bá ń gbọ́. Bọ̀dá mi kan sọ̀rọ̀ láìpẹ́, wọn ní sọ̀rọ̀ tán. Kò sẹ́ni tó sọ pé kí bàbá má dìbò, bọ̀tá lè lajú wálẹ̀ kí tàlùbọ̀ wọ̀ ọ́. Tí bàbá bá dìbò, àwọn tó ń pa lọ́jọ́ kìíní àná, àwọn náà wọn kì í ṣẹranko, èèyàn ni wọ́n. Nígbà tí wọ́n pa gbogbo wọn, ta ló jà fún wa? Ààrẹ ni jà fún wọn. Ó tán síbẹ̀, ó tán síbẹ̀ náà ni. Àdẹ̀wá lè gbà, ẹnìkan kò gbọ́dọ̀ sọ̀rọ̀. Ẹ̀dẹ̀ ń sọ pé one ni wá. Níbo la ti jẹ́ one? A kì í ṣe one, mo sorry. Tá a bá jẹ́ one, wọn ní wá máa ránṣẹ́ mú àwọn ọmọ wa láti inú ilé wa kán dẹ̀ máa lọ fìyà jẹ wọ́n. Wọn ò ní mú àwa gbé àwọn bàbá wa kán máa lọ pa wọ́n, ká má rí èèyàn gbìjà wa. Mo sorry, à kì í ṣe one. Mi fẹ́ sọ̀rọ̀ tó pọ̀ jù.
Ẹ ṣe gan.
Kò sí ìbò. Yorùbá nation, no, no retreat, no surrender, no going back.
Ẹ ṣé, mo dúpẹ́.
Apá abúlé ti pè wá mà?
London ni mo ti ń sọ̀rọ̀.
Láti London, ok, ẹ ṣe gan ni mà.
Ẹ ṣé gan ni mà.
Ẹ ṣe, àdúgbò lọ́yìn.
Yes, sir.
Ètò yín, ètò wa tá a pè ní current affairs, ọ̀rọ̀ eléyìí tó ń lọ ń gbòòrò ayé, orí ẹ̀rọ làṣẹ wa. Ẹ̀ lọ́ ẹ kúrọ̀ lẹ́ o. Ó ti Gbogbo ẹ ti fẹ́ kọ́nsọ́lì jápọ̀ báyìí o, àmọ́ dàbí pé n tó wà nílẹ̀ yìí, àfi ká fi sùúrù tó a sì wà ń bẹ̀.
Lórí bété.
Ọ̀rọ̀ tó ń lọ òun la pè é, báwo ni ó ṣe ń lọ lọ́dọ̀ tí yín? Igun wo, àbí kí n sọ pé apá abo lẹ́yìn fì sí, apá abo ni ọ̀rọ̀ náà kọ sí ẹ̀yìn? Ẹ ló sà.
Ẹ mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ṣùgbọ́n mi ò parí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ.
Ẹ wá má jẹ́ kó pé ìṣẹ́jú kan ni kẹ́ wá lò sí.
Ok, nígbà tí mo débí báyìí 32 years ago, mo ń plan pé mo fẹ́ padà sí Nàìjíríà before 2 or 3 years. Ìgbà tí mo ti rí i pé gbogbo nǹkan ò lọ dáadáa, mo dúró síbí báyìí, mo kọ́lé sí Nàìjíríà, mo ralẹ̀ sí Nàìjíríà, mo ra gbogbo nǹkan sí Nàìjíríà. Ṣé mo tó wá dé mo tó ẹni tó dé Nàìjíríà ni.
Chai.
Ọkọ mi òyìnbó ni.
Kí lẹ pé?
Ọkọ mi ní ká máa lọ
Olóyìnbó lọkọ wọn.
Ah, ok, obìnrin ní.
Mo ní ká dúró torí pé àmọ́ nǹkan tó lè happen after election or Yorùbá nation, pé ká dúró.
Obìnrin ni wọ́n.
Ṣé gbogbo nǹkan tó ń happen ní Nàìjíríà yẹn, ṣé ó dáa ni? Tán gbèyàn pa tán, gbogbo anybody tó bá fẹ́ invest sí Nàìjíríà, wọ́n ń pa á dànù ni. Èmi ra more than 20 acres pé kí n lè máa fi ṣe